Mi. Onítẹ̀mí olómi o, ìyàwó olólùfẹ́ ni bí ọkọ mi. Aláyọ̀ mi ológùrọ̀, ìwọ nìkan mo fẹ́. Forever you are mine. Forever. United we stand, divided we fall. Divided we follow. Jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan káyé wa lè dùn. He will find a wife has found a good thing and obtains favor from the Lord. Like an angel in the morning that is shooting stars across the night. Ìwọ láńgẹ́lì mi, ẹni bí ọkàn mi. Every second spent with you is like a brand new day. Mo ti pinnu lọ́kàn mi ó pé wọ́n ní màá bá lọ. Mo ti pinnu lọ́kàn mi pé wọ́n máa bá lọ ìyàwó. Olólùfẹ́ mi o. Olómi ayọ̀ mi, ìyàwó.
Kọ́ máa ṣe fàájì bó ṣe wọ̀n ẹ́ ṣá. Ó dẹ̀ kí ẹ títí ṣe o ṣe jà ìpàdé mi. Gbogbo àná yẹn tí mò ń pè ẹ́ báyìí, fóònù ẹ̀ kọ́ ring ring yóò dẹ̀ gbé.
Ilẹ̀ tó fẹ́ kílẹ̀ fẹ́ sọ.
Ah, lẹ́dí kankan mọ́. Sábà ní ẹni fi àwọn àgbẹ̀.
So kí ló ń ṣẹlẹ̀ náà?
Fabian, kí ló ń ṣẹlẹ̀?
Kò sí ṣì bàbá mi.
Tọ́pẹ́ kọ́.
Ọ ọmọ rẹ obìnrin. Wàhálà wọn máa ń pọ̀, wọn máa tọ́jú tọ́mú tètè ni. Àtúntò dẹ̀ tí wọ́n dẹ̀ pè mí sọ pọ̀rọ̀ owó ló fẹ́ bá mi sọ lèmi ṣe fún owó dẹ̀ pé kí wọ́n á bẹ̀. So ìwọ ni kò jẹ́ mi sí, kí ló ń ṣẹlẹ̀?
Fabian, you know we have been naval officers for years. A dẹ̀ kí n ṣe naval officers lásán. We are special squad. Ẹnujọ́ mẹ́ta yìí mo bẹ̀rẹ̀ sí ní ronú, mo bẹ̀rẹ̀ sí ní ro oríṣiríṣi. Bọ̀n kọ́kọ́ wá ṣẹlẹ̀ ní last 2 months. Ṣé o mọ̀ pé àwọn Triple G special squad tó ń lọ sí Zimbabwe yẹn? Ṣé o mọ̀ pé mẹ́fà ni wọ́n tó lọ sí mission yẹn? Mẹ́ta ló padà. Mẹ́ta kú sójú ogun yẹn. Ṣé wọ́n compensate family wọn? Ṣé wọ́n fún wọn ní medal of honor?
Not at all.
Thank you. I don't want to end up like that. So ìdí nìyẹn tí mi ti wò pé àwa bá ṣe ń ṣiṣẹ́ yìí tó bá dágbáwó, gbogbo àwọn ranking officers yẹn, gbogbo owó tó yẹ ká máa fi ṣara ní dín káwọn family tó yẹ kán gbà, àwọn máa ń tẹ̀ ni. So now this is what me I feel we should do. Ni wípé pension wa ká gbà báyìí báyìí.
Jeff, ọ̀rẹ́ ò tí ì fẹ́ fi taratara yé mi. What exactly are you driving at?
Thank you.
Mo fẹ́ gba pension. Kò lè ṣe ń sáwọ́ wà lẹ́nu iṣẹ́. Báwo ni ẹ ṣe possible?
Nǹkan tí mo ń drive at lélẹ̀ ṣòtìrì. Ṣó mọ̀ pé Lieutenant Commander Bankole ó fún wa ní training kan tó yẹ ká bẹ̀rẹ̀ lénìí? Yeah. So normally drilling eléyìí, ṣó mọ̀ pé ammunition sọ fún wa pẹ̀lú rubber bullets accordingly. Now èmi ti wá arrange live ammunition tá a máa fi sínú àwọn ìbọn yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, coded, kò sẹ́ni tó mọ̀. I don do all my assignment. So life, I mean, calm down now, make I land. Na live ammunition yẹn la máa kó sínú àwọn ìbọn yẹn. So you can't get one working guy, G-boy méjì ni wọn. Tí wọ́n plan láti ra Benz ẹyọ kan 20 million, àmì èjì ó jẹ́ ₦40 million cash ló wà lọ́wọ́ wọn. Mo dẹ̀ mú hòtẹ́ẹ̀lì tán wà, mo mọ̀ pé owó yẹn wà bẹ́ẹ̀ cash. Èní ló fẹ́ fi owó yẹn lọ ra Benz. So nǹkan tá a kàn máa ṣe ń sìn ni pé with the live ammunition tá a ti ní, all we just have to do is go in, take the money and go out. That's all.
Jeff,
Yeah.
ọ̀rẹ́ ẹ báyìí. Ká lọ rọ́ọ̀bù.
Má pè ní robbery, kò kí n ṣe robbery. Ah, it's just a little exercise. Àwọn tí mo sọ̀rọ̀ yìí, bloody civilians ni wọ́n now. This one's gonna be as easy as snatching a candy from a baby.
Àwọn informations yẹn, níbo ló ti get ẹ̀?
Now there is a babe táwọn ìyàwó yẹn ń fẹ́. Ọmọ yẹn ló jẹ́ kí n mọ̀ pé Owó yẹn wà lọ́wọ́ wọn ní hotel. Bye bye. Time tán dẹ̀ máa move. Everything mo ti get gbogbo details yẹn. Ó wà lọ́wọ́ ti tèmi. Mo dẹ̀ ti sọ fún Tọ́pẹ́, she is game. Are you game?
Mo mean pé Tọ́pẹ́ is in already.
Ó mọ̀ obìnrin náà. Tóbìnrin bá ti gbọ́rọ̀ wo bí ti Tọ́pẹ́ ṣe dùn rí àti mo sọ plan yẹn fún.
40 million then.
₦40 million cash. Ó wà lọ́wọ́ wọn bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí.
A kò máa gbà lọ́wọ́ wọn, a dẹ̀ máa lọ.
You're not gonna hurt nobody. You just go in, get the money and bounce. That's all. Are you game? We can't do this without you.
Onítèmi olómi o,
40 million. Ó mọ̀ kí mi àti ẹ̀ náà àti Tọ́pẹ́.
ìyàwó mi, olólùfẹ́ mi. Onítèmi olómi o, aláyọ̀ mi, ìwọ ni mo fẹ́. Olókùrọ̀, forever you are mine.
My baby. How are you?
Ah, looking good.
So, thank you. So now that we're all here, it's time for me to break the news.
Wow.
Daddy is going from a lieutenant to a commander today.
Really? Congrats.
I'm so happy for you.
Congrats, Daddy.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
So, Daddy, what are you going to be commanding?
Well, I'm going to be commanding this country. I'm going to be commanding missions. I'm not going to be killing anybody.
Okay.
But yeah, missions, money, and my house.
Eh, that's my husband. I'm so proud of you.
So mommy is not the commander anymore. It's me now.
You say lie, I'm still the commander of my house and I'm the manager of this house.
Ó parí bẹ́ẹ̀ tí ẹ rí.
Eh, I'm so happy for you.
Èyí tẹ́ ṣètò. Tí ìwọ náà bá fẹ́ di commander bíi ti bàbá ẹ̀, carry your bag and follow him.
Ó parí.
No, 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 mommy. I don't want to be a commander. I want to be a medical doctor so that I can help save people.
Oh yeah? But we have medical doctors in our force as well.
Uh-huh. Wow.
Bẹ́ẹ̀ni.
That's not bad.
Huh?
That's not bad.
Dr. Oluwaseyi.
Yes, Daddy.
Huh? Don't worry. It is well. Ètò bá ti fẹ́ Ọlọ́run á ṣe fún ẹ.
Ẹ wo, ẹ wá máa lọ jàre, you are running late.
Fara balẹ̀ á lọ gbé báàgì fún ẹ ká lọ. Akúmọ̀ ìpè ìṣùwọ̀n ìpè mi ń sìn. I love you, yeah? I'll see you soon.
Come back soon.
I always come back soon. Wàhálà ẹ̀ pọ̀.
All right, darling.
Take care. I love you.
Èmi níṣẹ́, ìwọ ní school, òun gbé ìwọ̀n ẹ̀, òun lọ dájú lé.
I love you too. Bye bye. Ẹ máa lọ.
So, after you. I love you. All right.
Bye.
Ìwọ nìkan mo fẹ́. United we stand, divided we fall. Check. Divided we follow. He will find a wife, has found a good thing and obtained favor from the Lord. Like an angel in the morning that is shooting stars across the night. Ìwọ láńgẹ́lì mi, ẹni bí ọkàn mi.
Kí ló dé? Ṣé fẹ́ pa mí ni?
Every second spent with you is like a brand new day. Mo ti pinnu lọ́kàn mi ó pé wọ́n ní máa bá lọ.
See what you are missing.
Mo ti pinnu lọ́kàn mi pé wọ́n máa bá lọ ìyàwó. Olólùfẹ́ mi.
Baby.
Olómi ayọ̀ mi, ìyàwó. Olólùfẹ́ mi. Aláyọ̀
Èyí máa ń wù mí. Ẹ kí ló ń ṣẹlẹ̀? Ta ló tún sọ wípé see what you are missing?
Ṣé kò ṣe bá a kọ́lé náà ni?
Dùnà, okay. Nǹkan kan wà tí ò yé mi. Kí ni nǹkan tó wà special láàárín wa àti Bánkọ́lé yẹn? Gbogbo tó ń sọ̀rọ̀ yìí tó fẹ́ kúlé lórí is a married man. Ó ní beautiful wife and lovely kid. Jọ kí ni nǹkan tó ń fẹ́ gangan? Ha! Hey, Navy, wo tó bá gbẹ́ iwájú tó gbẹ́ lẹ́yìn tó mú gbogbo ẹ̀ tán tó bẹ́ẹ̀ dànù Ọlọ́run ṣe kò sí nǹkan tó fẹ́ ṣe fún wa lọ́wọ́ ìjọba lé ẹ lórí. Èmi tèmi ò sí bẹ́ẹ̀ o, mi sọ jù yẹn lọ fún ẹ.
Bọ̀bọ̀ tó ń sọ yìí, bọ́bọ̀ ìwọ òkè, fine, mi tí ní Mr. Right. Tí bá ní Mr. Right, màá mọ̀ nǹkan tí mo máa ṣe. But for now, ṣírí bọ̀bọ̀ yìí, ó wà òkè fún mi. Ó lówó lọ́wọ́. Tá bá tún sọ ti bí, ó gbé dání, ó gbé dání sọ́wọ́, tún gbé dání sísàlẹ̀. Ó dẹ̀ ń ṣeré jù. Three. Jọ torí Ọlọ́run, ó gbogbo lè bó ṣe ní. Duplex là ń gbé o.
Èmi rò bí Abíòkè.
Àjà nílé ìwà o.
Èmi rò bí Adégúnlẹ̀ ló wà ní.
Jọ torí Ọlọ́run, èèlò fúnra ẹ̀ ni wọ́n máa ń dá ní every year tá a bá fẹ́ sanwó ilé. Pátápátá wà fún mi 400, gbà mí 300,000. A dẹ̀ sọ 1.7 lé. Ibo ló fẹ́ kí ti rí?
Ọ̀rọ̀ eyé mi kì í ṣe fọ́rọ̀ ẹ̀yẹ mi. But mi kàn fi pé for all these years tó ti wà pẹ̀lú ẹ̀, tó bá yẹ pé young guy lórí ẹjọ́ rán plan life mi. Then you are, by this time, a sọ pé òun fẹ́ fẹ́ sílé. Èmi kẹ̀dẹ̀rẹ̀, èmi náà ò mind, as your best friend, mo ready àti best ẹ̀ now.
Nígbà tí mi dẹ̀ tí wàá rí Mr. Right báyìí kọ́, ṣé kí n lọ sọ́nù ni? Tí bá rí Mr. Right tó wá, màá mọ ibi tí mo fẹ́ fi Bánkọ́lé sí now. But for now, mo ṣì ń enjoy bọ̀bọ̀ yẹn, mo ń gbádùn atẹ́gùn ẹ̀, ó ń fẹ́ sí mi lára gidi ni. Ah, ọ̀rẹ́ mi ẹ̀hẹ́n, chief adviser, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ibo lẹ́yìn wà yìí?
Ẹ èmi select ni. Iṣẹ́ àwọn tí nígbà tẹ́mi àti ẹ̀ náà tá àti ní kọ̀ọ̀kan mọ̀, àwọn girls ẹ̀ máa ṣe tán bá lọ sí Yaba, tán lọ mú first grade, tán máa package ara wọn. Èmi try láti, mo fẹ́ pick the best ni. Ah, mo fẹ́ pick, mi fẹ́ rush.
Ó select ni o. Èmi náà select lọ́wọ́ ni, bí àjọ máa select ọtí tí àwọn selector bá dé.
Níkẹ́, ó ń ṣe ọmọ gidi. Mo yín sọ́kọ̀ kan yí mi sọ́tọ̀ yí mi sọ́sì.
Bí àjọ wà kan ṣe sọ.
Ìwọ ló mọ̀. Wọ́n láti kó rẹ̀ sí.
Ẹ ní láti bẹ̀rù rárá o. Ṣe rí nǹkan tó ń ṣe yín, ó ní solution. Ah, kò ń ṣe tọlọ́jọ́ rárá mà. Ẹ ṣe rí gbogbo ìtẹ́ gbẹ̀mí ara yín sókè, ẹ nídìí ẹ̀ rárá. Ṣe rí lágọ̀ọ́ ara yín, kidney méjì ló wà. Ṣe wá rí nínú kidney méjèèjì yẹn, ìkan ò ṣiṣẹ́ mọ́. Ṣe wá rí kejì tó ń ṣiṣẹ́ yẹn, ó ti ń fail. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Tá a bá lè rí donor, tó bá yẹ pé látọ̀dọ̀ yín àbí látọ̀dọ̀ wa, ṣe rí látọ̀dọ̀ tí yín yẹn kò ní ná yín lówó púpọ̀. Tá a bá ti rí donor, then ₦5 million will carry out the operation. But tó bá yẹ pé látọ̀dọ̀ tiwa, a máa ní láti rà á ni. Àti get èèyàn yẹn, ẹ fi gbogbo yẹn lẹ̀ fáwa, kò ń ṣe problem. So as it is, owó la need, mọ́mì.
Ṣe pé owó ni ó máa ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ mí ní kú?
Owó ni mọ́mì ẹ̀ ní.
Tó bá jẹ́ tówó, dókítà yẹn náà mọ̀ pọ̀ mọ́ mi wà òkè.
Bẹ́ẹ̀ni.
Màá wá ṣẹ̀ṣẹ̀ sọ fún torí bí n sọ fún rárá, bí n sọ fún.
Ìjáfara lè o. So a ní láti fast because a bá pẹ́, kó má jẹ́ pé nǹkan míì la tún máa sọ. So ẹ pẹ̀lẹ́ mà.
Màá ṣẹ̀ṣẹ̀ sọ fún dókítà.
Ẹ máa wọ̀ ṣẹ́rí gbogbo nǹkan tẹ ní tó máa jẹ́ kí pain yẹn stop, máa fún yín.
Ẹ ṣe ìyẹn ní kẹtẹ kókó bá mi ṣe báyìí.
Ẹ máa wọ̀.
Ẹ ṣe, dókítà.
Ẹ jẹ́ mo ń bọ̀, ẹ jẹ́ ń pè nọ́ọ̀sì.
Ẹ ṣe.
Aláyọ̀ mi, ìwọ ni mo fẹ́. Olókùrọ̀ forever you
Bọ́ọ̀lù ní fóònù mi. Kí ló dé?
Calm down now.
I told you not to be touching my phone. Fi mí sílẹ̀, kí ló mú fóònù mi kiri fún?
Please now, give me the phone. The house Wi-Fi has already expired. I need to download something on the phone, please.
Go and read your
I will. I want to read online.
Leave me alone, go and read your book.
Oh, just give me your phone now.
Irú ọmọ wo leléyìí?
Hello.
Daddy.
Yeah, baby.
How are you?
Yeah.
Daddy, can I make use of your phone?
Sure.
Àná ó bàjẹ́, ó bàjẹ́. Ó bàjẹ́ sí àtúntò ìṣọ̀dá.
Kí ló dé? Kí ló dé? Kí ló ṣe?
Ìwọ náà ló kúkú ń bàjẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Sórí látìgbà tí Wi-Fi ti expire ló ti di fóònù mi mú. Ìyẹn ni mo gbà lọ́wọ́ ẹ̀ tó ń pariwo tó fi wọlé.
Ń gbọ́ ṣe ìkílẹ̀ tó sọ wípé Wi-Fi ti expire látara.
I was waiting for you to come back.
Ẹ̀ ò bá ti pè mí náà, máa ti sọ láti orí fóònù. So nítorí ẹ̀ náà ló wá ń bully ẹ̀, ló jẹ́ kó gbádùn torí Wi-Fi, nítorí data ẹ̀.
Ṣé bọ́mọ ẹ̀ ni?
Ẹ̀yìn ló ní data tó ń kárí wọn.
Ó dẹ̀ ti gbé fóònù tiẹ̀ lé lọ́wọ́.
Alárò ni.
Nǹkan tó fi ń tọ́jú ọmọ wà lórí mi.
Anyway, let me go and change.
Thanks, Daddy. You're the best dad in the world.
Yeah. You can go through my bank account and go somewhere to
Oh, thank you, Daddy.
Àyẹn náà dá.
I love you.
Oh, I love you.
Your phone is ready o.
Oh, yeah.
Are you not supposed to be reading?
I will read online.
You're always online and it's not good for you.
I'm trying to read online, mommy. Just, I need to do this.
Bàbá ò lè kú ní já sọ̀rọ̀.
He will find a wife has found a good thing and obtains favor from the Lord. Like an angel in the morning that is shooting stars across the night. Ìwọ láńgẹ́lì mi, ẹni bí ọkàn mi.
Ó ga ó ga, ìyàwó ní dáná.
Every day I confess with you is like a brand new day. Mo ti pinnu mi ó pé wọ́n máa bá lọ.
Ẹlẹ́kùn kí lẹ̀ ń sìn? Ṣó ti rí mo sùn lọ́wọ́ ni?
Mi pé wọ́n máa bá lọ ìyàwó.
Haruna oúnjẹ ó kàn wá bá mi lórí bẹ́ẹ̀ ló kàn jí mi pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Ó ní kí n dìde kí n máa bọ̀ sálẹ̀.
Olólùfẹ́ mi o.
Ọ̀rẹ́ mi ń ṣe yàtì. Kò láàárín mi àti ẹ ò sí irú nǹkan báyìí láti kàtí mi àti ẹ ti jẹ wà ń lè.
Ìjọba ọ̀rẹ́ ṣe ṣe jẹ́.
Pẹ̀lẹ́ o, ìyàwó Bánkọ́lé.
Ẹwọ́n nìyẹn o, ṣé wàá fẹ́ gbọ́ tuntun? Mo ti sọ fún Bánkọ́lé mi kó sọ fún àti ìyàwó àtọmọ pé àwọn staffs ẹ fẹ́ host ẹ. Yes, so that I lè pass night yẹn lọ́dọ̀ tèmi, Adéníkè.
Bẹ́ẹ̀ tí ẹ rí ọ̀rẹ́ mi, ṣọwárí for seeing tí mo yẹ wo pọ́ọ̀tì yẹn àti for smelling àti for hearing.
Yes o.
Ní tó bá ti gbọ́n lẹ̀ bá mi ṣe kí ni bá mi náà páàkì ẹ̀ kí n jẹ́ ọ̀gá. Ẹ jí lọ bá bọ́ wá kí wá gbà tèmi.
Ní sùúrù, màá máa rò náà, màá máa rò.
Báwo lè ń ṣe báyìí? Pẹ̀lú gbogbo wàhálà ẹ̀ gan, oríkì wo ló fẹ́ kí n fún ẹ? Ṣé ìyàwó lé ni àbí mistress?
Whatever. Kọ́ ẹ̀.
Ah! Ìwọ gangan ni ìyàwó.
Wẹ́rẹ́.
Ẹ ti wọlé tán. Ẹ ṣe má bọ́.
Ah. Ṣó ti jẹun ni?
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi má ṣe bẹ̀mí ti jẹun.
Farabalẹ̀ jọ jẹ́ kó jẹun. Tóun bá jẹun tán anybody lè jẹun. Ṣùgbọ́n pé Bánkọ́lé mi ò jẹun. Ah, kò sẹ́ni tó jẹun bí ìjọ.
Ó ga jù.
Ah!
Báńkọ́lé Báńkọ́lé.
Oh, it is well. So what's up? Okay.
Olómi ayọ̀ mi, ìyàwó, olólùfẹ́ mi, aláyọ̀ mi, olókùúrú mi, forever you are mine.
Ṣèyí!
Divide follow.
Ṣèyí!
I will never let you come rain, come sunshine.
Ṣèyí!
Nígbà òjò àti nígbà ẹ̀rùn, kí wọ́n má ṣe kọ̀ mí sílẹ̀ torí mi ò ní kọ̀.
Ṣèyí! Ṣèyí ṣé òǹkọ́ tí mò ń pè mí? Besides, ẹ kò mọ̀ pé máa gbé báàgì mi wọlé náà.
When you by my side, I can do anything.
Mọ́mọ́ ìwọ náà lè sọ fún mi pé kí n kó gbé báàgì mi wọlé.
I can do anything with ìyàwó mi.
Ṣùgbọ́n owó ti bàjẹ́ bí mọ̀mọ́ ìjẹ́ kó bàjẹ́ yẹn ti bàjẹ́.
Ta ni Ṣẹ́gun?
Olólùfẹ́ olókùnrin mi. Ìwọ ló ní tèmi olómi
Ta ni Ṣẹ́gun?
Kí ló mú ìṣe?
ìyàwó mi.
Obìnrin tó forúkọ pè é sí
Olólùfẹ́ mi.
You are even planning to be with her. Òun plan láti parọ́ Fèmí àti ọmọ ẹ̀ just to be with her.
Daddy, how could you do this to us?
Ṣèyí, get to your room now, yeah?
Kí ni mo ṣe fún ẹ? Ayé mi, ìwọ ni mo fi ń sìn. I live my life for you. Mi ò lọ́rẹ̀ẹ́, mi ò kọjá àyè mi. Bí tó fi mí sí ni mo jókòó sí. What else do you want? Who is she? Who is she?
Èṣù ni èṣù lélẹ́yìí. Fẹ́ dalé mi rú ni, mo plan láti get rid of her ni. I made a mistake, jọ̀ọ́ torí Ọlọ́run.
Tó má pè mí. I'm going to the room now. Má wá bá mi. Because if you do, I bet I will kill you in your sleep.
Ah, Samson.
Ah, babe.
Báwo ni?
Ọ̀rọ̀ káwọn ọkùnrin àmà láì bọ̀.
Mo ti rí, mo rí pé o ti tẹ́ àyè fàájì lẹ́kọ̀ọ́ gbádùn rẹ̀. Ní ìṣẹ̀lẹ̀, a máa rí wú lọ́sàn-án.
Gáwọn ni mo rí tó fi àpòṣọ́ tó mọ́ ni mo láì. Tí wàá mọ̀ pé mo bọ́lé ni ó ṣàṣì. I like it though. Báwo ni? Babe, ṣé ìwọ ló ń ta sánsán ni àbí oúnjẹ tẹ́ ń sè ló ń ta sánsán? Because láti ìgbà tí mo ti ń bọ̀, mo yín wọnú géètì báyìí, mo ti ń perceive aroma yẹn.
Méjèèjì ló ń ta sánsán. But èyí tó wá ń ta sánsán jù ní oúnjẹ tó ń sìn yẹn. Ó ṣàmọ̀ ọ̀rẹ́ mi yẹn, girlfriend mi yẹn, ẹ̀ Níkẹ́.
Of course I do, yeah.
So boyfriend ẹ̀ ń bọ̀, so fẹ́ try láti inú oúnjẹ ata sílẹ̀ nù.
Wow. Eh, that's nice. Wọ́n jẹ́ kí mi náà dúró, ó ti yẹ àjọ kọ́mọ lùbọ̀ tí òun àti boyfriend ẹ̀ bá ń. Èmi àti ẹ náà á dẹ̀ máa ṣe as usual, ó ti yẹ nǹkan tó ń sọ.
Ó wà òkè, ó wà òkè. Ẹ̀dá yẹn náà dà. Àyìnbó mo kàn fi pé ṣé oníchẹ́ńjì lọ́wọ́ bẹ̀bí á káwọn kan jáde, you understand? Kákan wá bí kan, kákan enjoy out there.
Níbo la ti fẹ́ jáde lọ? Ẹ ti ń sọ oúnjẹ rẹ̀ tó dẹ̀ ti ń ta sánsán. Èèyàn mẹ́ta ò lè dúró ní méjì méjì. It takes two to tango. So táwọn bá ti ń tango lọ́rùn yẹn, àánú àti máa tango bí ó yẹ, màá kọ́ máa fi ìdí ẹ̀ máa gbé sílẹ̀ tí n bá gbé síbí méjì, màá gbé kan fún wọn.
You know what? Ìyẹn boyfriend náà tó jà ní jájíjà wọ̀gbó àwa dẹ̀ padà wá bá wọn.
Èmi wò pé tábà máa fi dé, oúnjẹ tó ta sọ́sẹ̀ yàtọ̀.
Sam, Sam, ó ní problem ìwọ gangan náà pè ní injury. A ní kakàn wá bí kan ká lọ jẹun kakàn wá gàrà dẹ̀ máa padà bóyá snacks.
Ok, jẹ́ àkàṣe báyìí. Tá bá ti lọ, ṣé you get? Pocket tèmi ni o, but wàá sanwó. Ẹ ó ti yẹ bẹ́ẹ̀. Akọ̀ jẹ́ àkáǹtì.
Ṣé wàá dá padà?
Ẹ máa gbá yín náà.
Èmi mọ̀ mo ní problem.
Bí ìdáfà.
Ẹ ọ̀gbẹ́ni, mo bí Jésù bí.
Mo mọ̀ kó máa gbà sí ilé ẹ̀kún.
Níbo ló gbà wá? Ẹ gbà mí máa lọ. Màá rí ẹ. Ọ̀gbẹ́ni fi mí lè. Gbàgbé má lọ́jọ́. Jáde kó pàṣẹ fújà àti oníranù.
Ṣe lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí?
Olórí ọ̀tá àsọpọ̀ pé fọwọ́rajà lílé mi.
No, báwo ni sọ̀rọ̀ náà? Wà á kọ́ sí bí wàá kọ́ sọ tí màá dá padà fún ẹ.
Ọ̀gbẹ́ni bọ́tà jọ. Bọ́tà bọ́tà bọ́tà. Olóṣì ọ̀nà kìí ló tún gbà lọ. Bí wọ́n ti ń dáná ẹ̀kọ́. Èyí ò bí ẹ̀jẹ̀ ní problem ẹ̀. Ibẹ̀rẹ̀ ló máa gbà lọ.
Kí ló dé tó bomi paná ìfẹ́ wa tó ń jó? Kí ló dé tó mú kó dòdò ìfẹ́ rẹ̀ dànù? Ó mú mi ròdò ìfẹ́ lóore pọn mi, ìkorò ìfẹ́, ìkorò ìfẹ́, ó korò bí ìjogbo. Oh, why did you betray my trust? Kí ló dé? Tell me why. Kí ló dé? You made me cry. Oh, why, oh. Why did you turn a love to sword? Why did you turn a love to sword? Oh, baby. You hurt my feelings. You hurt my feelings. Oh, baby, baby. You hurt my feelings. You hurt my feelings.
Pé bá ń kọ́kọ́rọ́ mọ́tò.
Kí ló dé tó bomi paná ìfẹ́ wa tó ń jó?
Orí tébù ni mo fi sí lálẹ́ àná.
Kí ló dé tó mú kó dòdò ìfẹ́ rẹ̀ dànù?
Babe, wọ́n mo ń bá sọ̀rọ̀, kọ́kọ́rọ́ mọ́tò lọ, mo ti late.
Ó mú mi ròdò
Ó wà lọ́wọ́ mi, mo fẹ́ lò.
O ò mọ mọ́tò wà, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí máa drive?
ìfẹ́ lóore pọn mi, ìkorò ìfẹ́, ìkorò ìfẹ́, ó korò bí ìjogbo.
Ṣé kí n fún ẹ? O lè lọ rí Déníkẹ́. Jẹ́ kí n lọ mú wà náà.
Oh, okay, máa mú cab.
Why did you betray my trust? Kí ló dé? Tell me why. Kí ló dé? You made me cry.
Ó ga ọ̀rẹ́. Àfìgbà táàrí ẹni wedding Kòrédé. Ó miss gidigidi gan. Wedding yẹn dùn tó jẹ́ pé ah, ó kọjá bẹ́ẹ̀. Wo Àwọn èèyàn jàǹkànjàǹkàn, èèyàn ńlá, àwọn èèyàn ńlá ńlá bíi senator, bíi governors, gbogbo wọn ló wá. Ó ga, kí ló dé tá àti ẹ̀ṣẹ̀ wá rí ẹ?
Nínú àwọn business orders kan ni mo sáré run around láti mú lọ because ọ̀nà fún ọ̀nà wọn. So tí n bá ní kí n padà wá ńgbà tí màá fi padà délé, mi ò rí lè mi tán.
Business orders. Ọdẹ apàgbín, ó lóun yọ kẹ́lẹ́kẹ́lẹ́ títí mo sì tàǹbọ̀. Ìgbín á máa sáré bí irọ́ ló ń pa. Ìwọ náà mọ̀ pé o ò rí owó ra aṣọ yẹn ló ṣe wá sí pàtí yẹn. Ṣé mi ló wá fẹ́ máa parọ́ fún?
Ìwọ ni mo rówó rà, mi ò rówó rà, fi èmi àti Kóredé lẹ̀. Tí n bá rí Kóredé, màmá explain nǹkan fúnra mi. Owó situation. Kí n wá kó ₦40,000, kí ni mo lọ raṣọ ẹbí? Ṣé ò ní bú mi gan tí n bá rà ni? And moreover, ṣé o rí mo ti rí bíi 20,000 nínú owó yẹn o. Nínú ẹ̀gbọ́n ni mo tún ti wọ mọ́tò débi, mo dẹ̀ jẹun nínú ẹ̀, owó yẹn kó bíi 17,500. Mo ní ọ̀dà tó máa dé in 2 weeks time. Ìyẹn ni mo ṣe ń sáré sílẹ̀ kí n lè ṣa owó yẹn jọ. Ọ̀rẹ́ mi, ò dé jọ bó mi láṣẹ 50,000. Jọ.
50,000. Jọ ní sùúrù, jẹ́ ń béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀. Pẹ̀lú mi, bí 3 months ago, mo ṣì wá síbí, wọ́n ní kí n yá ẹ ní 15,000. Ṣó ti dá yẹn?
Ọ̀rẹ́ mi, ibú ọ̀rẹ́ mi ni ẹ, mélòó ní ₦15,000 yẹn gangan owó tó máa ń dàṣọ ni. Èmi fi hàn pé mo fẹ́ kówó yẹn kó ṣarapọ̀ kó jẹ́ round figure 15,000. Owó kékeré yìí bí tó bá jẹ́ bíi 20,000, màá lè kó pọ̀.
Abẹ́rẹ́ Ọlọ́run. Lẹ́yìn náà, ṣó mọ̀ pé o ṣì wá síbí láìpẹ́ tó wá yá 50,000 lọ́wọ́ mi? Lóòótọ́, ó dá ₦12,000 padà. Jọ ń torí Ọlọ́run, ₦38,000 orí ẹ̀yẹn, ìyẹn náà ńkọ́?
What are friends for? Ibú ọ̀rẹ́ mi ni ẹ́, aláṣírí mi dẹ̀ ní ìwọ nìkan náà ló lè bò mí láṣìírí. Reason tí mo fi wá ń sábẹ́ gbogbo ìgbà nìyẹn. Ṣé orówó yẹn máa san fún ẹ? Bọ̀ kò tí ì yá báyìí. Ṣorí tí mo fẹ́ gbà lẹ́yìn mo máa san yẹn immediately tí bá ti rówó mi padà nínú nǹkan tí mo fẹ́ fi rà. Máa san owó yẹn fún mi, máa ilé máa tètè délé padà, mi ò ní délé ẹ̀ rárá rárá. Dé jù ọ́.
Pẹ̀lú mi, jẹ́ ká bára wa sòótọ́. Èmi àti kúrò ní ọ̀rẹ́ àti di ọmọ ìyá. Sórí ọ̀rọ̀ ẹ, ó máa ń kọ mí lóminú. Tí bá ro ọ̀rọ̀ ẹ, tí bá ro lọ sọ́tún, tí bá ro lọ sósì, mi kàn mí, I just can't figure it out. Back in school days, tèmi àti ẹ tájọ wà ní school, gbogbo wa mọ̀ bí o ṣe good tó ní group wa pẹ̀lú mi. You were the best student overall. Yàtọ̀ sí yẹn, you graduated with the first class. Lẹ́yìn tá kúrò ní school tán, ìwọ àti Bankole, ẹ marry ara yín. And your wedding was the talk of the town. Because bí àwọn ṣé kí ni mo fẹ́ pè wọ́n ná? Àwọn ṣé àwọn navy people ni àbí kí ló ń pè wọ́n? Wọ́n ṣe ń gbé dà yẹn sókè náà, lọ́ yìnbọn. The party was very, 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 very gallant and interesting. But at the end of the day, kí lẹ parí wedding tán fún báyìí? Kò yé mi mọ́. Tó bá wá lé ní kó wá tọrọ, tó bá wá ṣàgbé, mi ì understand ọ̀rẹ́. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ọ̀rẹ́ mi, ṣé o rí marriage dàbí ọkùnrin kábíyèsí ni o. Ó lè mọ nǹkan tó nínú àfi tó bá gbé délé tó tu o. Nǹkan tèmi tú náà ni mo rí yìí. Ọ̀rẹ́ mi dẹ̀ ní ìwọ nìkan láláṣẹ́rí mi, ìwọ ni mo lè finú mi hàn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa. Òde jọ.
Pẹ̀lú mi, ṣo nífẹ̀ẹ́ ọkọ ẹ̀?
Ah, o tún béèrè yẹn lọ́wọ́ mi. You know I love my husband. Oh.
Tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, you have two options. It's either you help him or you leave him.
Ah, stop saying that. Ah, ṣé kí n fọkọ mi sílẹ̀?
Okay.
Mi ò lè fi sílẹ̀. Option ẹyọ kan ni mo ní. The other one is not an option. Ah.
Ṣó mọ̀ pé gbogbo àwọn èèyàn tó ń rí níta yìí, èyí tó ń wa mọ́tò, tó ń wa Venza, tó ń wa Mercedes, gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí lọ níbi tó ń rìn sí o. Àti wípé àràgbé láyé, ìwọ tó bá nẹ̀mí ẹ̀, ìwọ ló lè rágbé o. Wọ́n ní ẹ tó bá dẹ̀ máa jẹun gbọ̀ngbọ̀n, wọ́n máa ṣe kí ni? Á tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Wo bó ṣe ń wá lẹ́nìí tí mò ń fún ẹ lẹ́ja jẹ, tó ń wá lọ́la tí mò ń fún ẹ lẹ́ja jẹ, mo rí pé kò pay ẹ̀. The best solution ni pé kí n kọ́ ẹ bó ṣe ń pa ẹja.
And the choice is yours.
Sọ fún mi, báwo lèmi àti Bánkọ́lé ṣe fẹ́ ra tiwa?
Tó bá ti di ìrọ̀lẹ́ ọ̀la bíi 4 o'clock, kàn sí mi. Wọ́n níbi tí màá mú ẹ dé.
Ní ọwọ́ àlàáfíà ilé ìlọ́wọ́ ọ̀yẹ̀là ọ̀yẹ̀là bàbá fọhùn lójú àríran. Bá a fẹ́ mọ lẹ́sẹ̀ àárín, ọ̀pá eku ní rínú eku, ọ̀pá ẹja ní rínú ẹja, bàdò bá gbàdò ní àdó arínú ara wọn. Ó ò ní ìṣòro kankan, nǹkan kékeré báyìí ládẹ̀ máa làkàn máa ṣe ọ̀rọ̀ ẹ bá dayọ̀. Ó ò ní ìṣòro kankan bó ti ń wọ̀n mọ́, kí ló wá ń dára ẹ láàmú fún? Ló bá wà òkè
Olúwa ṣe.
Ó tí ò bàbá, kì í ṣọ̀rọ̀ ara ẹ̀ ló bá wá, ọ̀rọ̀ ọkọ ẹ̀ ló bá wá.
ọ̀rọ̀ ọkọ ẹ̀ ọ̀dà tọwọ́ ẹ̀ náà. Ọmọdé ń ṣe ẹ́ nígbà tá a tú omi sí ẹ lọ́wọ́, ọ pé ìrísẹ̀ ẹ̀ mọ kankan. Ẹ̀ sórí ọ̀rọ̀ ọkọ ẹ̀ tó bá wà yẹn, ọ̀rọ̀ yẹn le díẹ̀. Sórí àwọn ẹ̀dá kan wà níṣe ni wọn ò tiẹ̀ nídìí láti ṣiṣẹ́ rárá rárá rárá, bí wọ́n ṣe bí wọn báyìí ni wọ́n bá ní láárí. Àwọn èèyàn kan wà tó jẹ́ kí wọ́n ṣe bí wọn báyìí, orí olórí ni wọ́n ti kọ́ pé wọ́n máa máa sìn, bọ́dẹ̀ ṣe máa sìn kú nìyẹn. Ṣó wá rí kéèsì tọkọ ẹ yìí? Ọkọ ẹ ti lọ òkè tẹ́lẹ̀, ó tún ti wá ń bọ̀ ní average báyìí. Wo díẹ̀ báyìí ló pọ̀, ọkọ ẹ ti wálẹ̀ tán.
Ah, bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó lọlẹ̀. Tí ò bá tiẹ̀ lè padà sókè yẹn, ẹ jẹ́ kó dúró ní average tó wà yẹn. Ah, kò dá tó bá lọlẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ lọlẹ̀, mo nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Sórí kò sí ẹni tó mọ bí omi ṣe wọnú àgbọn, kò dẹ̀ sí ẹ̀dá alààyè kankan tó mọ ibi tí aláǹtakùn ti ń takùn tiẹ̀ wá. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àdìtú ni o tó kọjá òye ẹ̀dá. Tí ẹ̀rù bá kọ ilẹ̀, tó bá kọ òkè, ó tún níbì kan àgbèsí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó máa rìnrìn àjò ẹ̀mí ni o.
Ìrìn àjò ẹ̀mí.
Yes, spiritual journey.
Bàbá, màá rìn tí n bá lọ màá ṣáà dé. Ẹ mo ti ṣetán, màá rìn.
Wàá rìnrìn ẹ̀mí dé ọ̀dọ̀ afẹ́fẹ́ láyé, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe ní agbede méjì ayé òun ọ̀run. Sọ̀rọ̀ mi yẹn sí. Ṣó wá rí bó ti ṣe máa débẹ̀ rèé? Máa fún ẹ ní akọ òkúta yìí, kì í ṣe òkúta lásán o, atọ́nà ni. Tó o bá ti mú dání, tó o bá nà báyìí, tó o bá nà báyìí, tó o bá nà báyìí, ibi tó bá jẹ́ ọ̀nà, á tọ̀nà síbẹ̀ fún ẹ. Ìwọ fún ara ẹ, àmì ara ti sọ ẹ́, wà á ti mọ̀ pé yes, ọ̀nà lélẹ̀, ọ̀kọ́gán ọ̀nà báyìí lálákè sọ. Ní ìgbà tó bá ti fi ọ̀nà hàn ẹ́, wà wá mú òkúta, wà wá là mọ́lẹ̀, á wá gbé ọ dé ọ̀dọ̀ àwọn omidan abàmì. Àwọn omidan abàmì yìí, àwọn náà máa mú ẹ dé ọ̀dọ̀ afẹ́fẹ́ láyé. Wò ó fún mi lọ́wọ́ àlàáfíà ẹ. Ó yá dì í. Alábàmírèrè ògún ò gbọdọ̀ jẹ́ dìgbòlugi àfìrìmọ̀jò nílànà kàkà kó gbọ́ lọ tàmì èkúté ilé ò gbọdọ̀ jẹ kán ìran ọ̀run mi lálẹ́ láàrùn gbọdọ̀ sọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ́yìn. Omi pakítí omi bẹ́ ọ̀nà lórí, ọ̀nà pakítí ọ̀nà bẹ́ omi lórí, ìpàdé omi òun ọ̀nà wá pín sí mẹ́rin ọgbọgba ọgbọgba párọ̀dà lọ́wọ́ rẹ̀. Ẹ ó ti lọ inú ara ẹ nìyẹn. Ọmọdé ọmọ ògún pè lẹ́fọ̀ọ́, ó ti wọnú ara ẹ lọ, atọ́nà rẹ nu o.
Nínú ara mi. Ẹ bàbá, tí mo bá wá fẹ́ lò nǹkan, ẹ̀yin náà lẹ sọ pé òkúta yẹn ló máa tọ́ mi sọ́nà. Ó dẹ̀ ti wà nínú ara mi, báwo ni mo ṣe fẹ́ rí lò?
Òkèwè tí ó bá di ìgbà tó bá fẹ́ lò, Ìwọ ṣe báyìí lẹ́ẹ̀mẹ́ta sọ́wọ́, kó o sì pàtẹ́wọ́ lẹ́ẹ̀mẹ́ta, á tọ́ ẹ sọ́nà ibi tó ń lọ. Ibi tó ń lọ gangan ló máa gbé ọgọ́gán ọ̀nà báyìí lálá kí n sọ. Sórí wọ wàá bá mi sìn dé agbègbè ọ̀run. Wò ó, sìn débi tí mo fẹ́ kó sìn dé o, torí ọ̀rẹ́ ẹ̀ ló pe o. Ẹ má dára yín.
Bàbá, agbègbè ọ̀hún báwo ṣe bẹ́ẹ̀ ní tí ń bá lọ máa padà. Báwo ló ṣe fẹ́ sẹ́ ẹni tó bá lọ sọ́run ti kú?
Ó lè kú pẹ̀lú tó wà lọ́wọ́ ẹ̀. Atọ́nà wà lọ́wọ́ ẹ̀. Ohun tó máa ràn ẹ́ lọ́wọ́ wà lọ́wọ́ ẹ̀. Ẹ wọ ẹ dìde ká máa lọ. Ẹ máa lọ.
Olólùfẹ́ mi, onítèmi olómi o.
Ṣàfọkàn rẹ balẹ̀.
Aláyọ̀ mi, ìwọ ni mo fẹ́.
Ìbà akọ́dá ayé, ìbà aṣẹ̀dá ọ̀run, ìbà ìbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, torí pẹ̀lú mi aya Bánkọ́lé ó ní mo ṣe wá pè torí ta ti wèrè ló bóyí ìlàkọ̀sìmọ̀gbà ló bílẹ̀. Abiyamọ ní gbọ́gbé ọmọ rẹ̀ kó má ta ti wèrè iná o, nítorí wọ́n ní pé láti wá lórúkọ tí wọ́n pè wọ́n rí ìyèmọ̀pẹ̀dà lórúkọ wọn fún òdòdó tó rọ́ lọ́dùmarè lórúkọ tí wọ́n ẹ̀mí ń jẹ́ ọmọ pọ́rọ́rọ́ lórúkọ wọn epo ọmọdún lórúkọ wọn yọ̀ awáyébàtẹ lórúkọ wọn mi. Omi o, omi ni mo pè, afẹ́fẹ́ ni mo pè, ilẹ̀ ni mo pè, ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò oore tọmọláyé pè lálápò ọ̀kà kó wá jẹ́ mi lónìí o. Afẹ́fẹ́ ni mo pè, afẹ́fẹ́ lẹ́lẹ́ ní ìṣẹ́wé ọkọ̀ lálọ́ lálọ́ kó wá jẹ́ mi lónìí o. Iná o, iná o, iná ni mo pè, kó jẹ́ mi ní òtẹ̀ mi. Iná o, omi o, atẹ́rẹ́rẹ́ kárí ayé lórúkọ tí wọ́n pè wọ́n omi, kẹ́ ẹ wá jẹ́ mi níwò tèmi, torí wẹ́rẹ́wẹ́rẹ́ nínú ọjọ́ mọ́ wàràwàrà ló mọ́ tẹ́tẹ́ gbọ́ èsìsì bọ̀. Èmi ọmọ ike láti tí o ṣe fọyọ̀rá, mo sọ̀rọ̀ ogun bíi igi ọmọ bọ̀, gbogbo gbẹgbẹ yìí rúmọlẹ̀, kẹ́ ẹ dìde lónìí, kẹ́ ẹ wá jẹ́ mi níwò tèmi, nítorí pẹ̀lú mi ni mo ṣe pè ibà ó ibà. Tó wá rí bó ti ṣe máa débẹ̀ rí, máa fún ẹ ní akọ òkúta yìí, kì í ṣe òkúta lásán o, atọ́nà ni. Tó o bá ti mú dání, tó o bá nà báyìí, tó o bá nà báyìí, tó o bá nà báyìí, ibi tó bá jẹ́ ọ̀nà á tọ̀nà síbẹ̀ fún ẹ. Ìwọ fún ara ẹ, àmì ara ti sọ ẹ́, wà á ti rìn pé yes, ọ̀nà lélẹ̀, ọ̀gángan ọ̀nà báyìí lálá kì í sọ. Ní ìgbà tó bá ti fi ọ̀nà hàn ẹ́, wà wá mú òkúta, wà wá là mọ́lẹ̀, àwa.
Ẹ kúrọ̀lẹ́ o, àbí ẹ káàsán. Ẹ má bínú, mi ò mọ àkókò tá a wà ń bí. Ẹ jọ̀ọ́, afẹ́fẹ́ láyé ni mo béèrè. Ǹjẹ́ tí wọ́n bá ti rí afẹ́fẹ́ láyé,
Bóyá obìnrin ni, bóyá ọkùnrin ni, bóyá arúgbó ni, bóyá omidan ni, bóyá ìdààmú sá ni, jẹ́ òun.
Mi ò débí rí, mi ò dẹ́ni tí mò ń béèrè mọ́.
Pẹ̀lú mi,
Orúkọ mi ni.
Aya Bánkọ́lé, èmi gangan ni afẹ́fẹ́ láyé, obìnrin rere ní ẹ̀ lọ́dọ̀ ọkọ. Àmọ́ ṣá o, tí mo bá ṣe ẹ́ lóore, èmi máa ń gba ẹ̀jẹ̀ o.
Ah, ẹ wo, èmi náà ṣe láwọn change kan bí. Mo ní change díẹ̀ tó bá mi débí. Nǹkan tẹ bá fẹ́ mo lè sáré lọ rà wà. Ẹ sọ nǹkan tẹ fẹ́ fún mi.
Ní tí màá gbà lọ́wọ́ ẹ̀, ó dìgbà tó bá dòde ayé. Ṣùgbọ́n kábíyèsí ẹ Ọlọ́run, ọba tó tẹ́ sọ́mọ̀ bí ẹni tí aṣọ, òyígíyigì awo má ṣe gbé, àdàgbà má tẹ̀pá, àdàgbà má pàrọ̀ oyè, iṣẹ́ tó gbélé mi lọ́wọ́, òun ni mo fẹ́ ṣe báyìí o, ẹ má jẹ́ kó hun mí o, Olódùmarè o, kábíyèsí o. Pẹ̀lú mi, Aya Bánkọ́lé, ó yá tẹ́wọ̀ ẹ̀. Pẹ̀lú mi, bó bá ṣe fẹ́ kó rí fún ọkọ ẹ pátápátá, òun ni kò sọ síbẹ̀ o. Ájú ẹ ṣe o, ájú ẹ ṣe o, ájú ẹ ṣe o.
Mo fẹ́ kó tẹ́gbẹ́, mo fẹ́ kó ju ẹgbẹ́ ẹ lọ, mo fẹ́ kó láṣeyọrí, mo fẹ́ kó nígbéga nídìí iṣẹ́, mo fẹ́ kó lè ṣe bàbá fọ́mọ ẹ̀, mo fẹ́ kó rówó yọ láwùjọ. Mi ò fẹ́ kọ́kọ́ mi tálákà, mi ì fẹ́ kó kówó ẹ̀ kan sàlẹ̀ àpò, mo fẹ́ kó máa nílò síwájú ní gbogbo nǹkan tó bá ti lọ́wọ́ lé, kó máa yọrí sí rere. Gbogbo nǹkan tọ́kọ mi bá ti ń ṣe, òun ni kó máa rí níbi iṣẹ́, òun nìkan ni kó máa rí níbi iṣẹ́, kó di ọ̀gá, kó nípò tó ga, kó máa káàkiri àgbáyé, kọ́kọ́ mi lówó, kó òkìkí ọkọ mi kó kàn kiri àgbáyé. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Pẹ̀lú mi, máa lọ. Ṣùgbọ́n má gbàgbé ẹ̀jẹ̀ tó bá dé òde ayé, ohun tí màá gbà máa jẹ́ kó mọ̀. Ó dìgbà.
Máa lọlé. Ẹ ṣé o.
Fáà tó yẹ kí n kí ẹ congratulations ni, nítorí pé ajá tó bá lọ ilé ẹkùn tó bá bọ̀ káàkiri. Ó wá ní àwọn ìkìlọ̀ pàtàkì kan tí mo fẹ́ jẹ́ kí o gbọ́. Mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé afẹ́fẹ́ láyé kì í ṣe Ọlọ́run. Ara àwọn tí Ọlọ́run dá sáyé tó gbé agbára lé lọ́wọ́ ni wọ́n. I mean they are fallen angels. Kì í ṣe Ọlọ́run. Ọlọ́run ọba nìkan ló máa ń fẹ̀dá ní nǹkan tí kì í sírègùn, tí kì í gba nǹkan. Oh my dear, kò sí ẹni tá a lè fi wé Ọlọ́run. Sórí ní ìgbà tó ń bọ̀ yẹn, sórí ẹ̀jẹ̀ tó ya lára ẹ̀ yẹn, àti oyún tó bàjẹ́ lára ẹ̀ yẹn, nǹkan tí afẹ́fẹ́ láyé gbà ní ọwọ́ ẹ̀ nìyẹn. Ìyẹn ni wípé ó ti fi ẹ̀mí ra ẹ̀mí. Àbọ̀rọ̀ mi ò yẹ. Ẹ omi kan ló ti ẹ̀já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò gba ojú kan, tí ò ní kó rọ lápá, tí ò rọ ẹlẹ́sẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣó wá rí ibi tí ọ̀rọ̀ èdè dúró ni pé o ò gbọ́dọ̀ kú lọ́dọ̀ ọkọ ẹ o, o ò gbọ́dọ̀ fi ọkọ ẹ sílẹ̀ o, nítorí pé oríire yìí ó ti ran ọkọ ẹ, ó dẹ̀ ti ran ọmọ ẹ. Tàbá tí mo sọ yẹn sìn, ó ti ran ọkọ ẹ, ó dẹ̀ ti ran ọmọ ẹ náà. Now ní gbogbo ìgbà tó bá kọjú sọ́kọ ẹ, iwájú lọkọ ẹ máa máa lọ o. Ohun tó bá fi lè mú ẹ tó bá fi kọ ẹ̀yìn sí, ọkọ ẹ á tálíkà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Nǹkan tí mò ń try láti sọ ni pé o ò gbọ́dọ̀ kúrò nínú ilé ọkọ ẹ o. Ẹ wò, ẹ máa náwó lọ kẹ́ máa gbádùn.
Mi ì tiẹ̀ ní reason láti kúrò nílé ẹ̀ tẹ́lẹ̀, ṣebí torí tiẹ̀ náà mo ṣe ń ṣe gbogbo wa láti mo ṣe.
Bẹ́ẹ̀ bàbá, ṣebí ó ṣàlẹ̀ ti tán báyìí.
Ó tún kù nìbọn ró. Ó tún kù nìbọn ró.
Bàbá, kí ló tún kù?
Ẹ̀yìn wòmí, ó kù nìbọn ró. Sórí ọmọ kan ṣo tó wà lọ́wọ́ ẹ̀yìn, mo fẹ́ kó tọ́jú ẹ̀ dáadáa o. Nítorí pé lẹ́yìn ọmọ kan tó ní, o ò tún gbọ́ pa, o ò tún gbọ́ pó mọ́.
Bàbá, ẹ sọ fún mi pé máa tó yìí.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ, Ọlọ́run ọba nìkan ló máa ń ṣe nǹkan fẹ́dà tí kì í sèrègùn. Ọlọ́run ọba nìkan ló máa ń ṣe nǹkan fẹ́dà tí kì í fi gbà kan lọ́wọ́ èèyàn.
Kí ló dé tó bomi paná ìfẹ́ wa tó ń jó? Kí ló dé tó mú kó dòdò ìfẹ́ rẹ̀ dànù? Ó mú mi ròdò ìfẹ́ lóore pọn mi, ìkorò ìfẹ́, ìkorò.
Get out! Hey, inside the boot! Oh! Where the fuck is my money? Get me my motherfucking money right now! Stay right there! Stay right there! If you come an inch, I'm gonna blow your fucking brains out! You got the money?
I got the money!
You got the money?
Yeah!
Let's move it! Stay right there!
Yeah!
Stay right there!
Move it!
Stay right there! On it! On it! On it! You see what I'm saying? Oh! Check that!
Kilo. I need an ambulance with immediate effect. A armed dead criminal is being knocked down with immediate effect.
Oh, why did you turn our love to
Ma.
I've been calling your landline, you haven't been picking up. Kí ló ṣẹlẹ̀?
Oh, sorry, ma, it's been bad since yesterday. I'm not so for one fix it, ma.
I had to come down myself because it's a matter of life and death.
Yeah?
Jọ. Ṣé ọ́fíìsì ẹ̀kọ́ ló fún àwọn new recruits ní rubber bullet àti ìbọn ni?
Well, yeah, by protocol, mo assign it for new recruits.
Ìwọ ló assign it.
Yes, ma'am.
And did you register it back in to the office?
Well, yeah, kí wọ́n kan mo gbàgbé láti sign it back in lánàá.
Are you for real?
Yes.
I mean, who does that? How can you neglect something as important as that?
No, ó fọkàn mi ma.
Ó fún ọkàn ẹ.
Bẹ́ẹ̀ni, ma, it was just negligence.
Anyway, it has gotten you into a big mess. I can assure you. Ṣé o mọ̀ pé àwọn boys yẹn lọ fi ìbọn yẹn, wọn ò tiẹ̀ lọ rubber bullet o, real bullet lọ́nà, wọ́n lọ fi rob microfinance bank.
Ìbọn tí mo ti wọ́n sign for wọ́n.
Bẹ́ẹ̀ni, and two of them are dead because ọlọ́pàá pa méjì láàrin wọn, ìkan wà ní coma as I speak right now. It's a matter of life and death. Now, you know the implications of all those things. You have to submit your rank, your account is going to be freezed, and your car, you have to drop the keys before you go home today.
Ma, but I don't know anything about this, ma.
That is your word against mine. Ṣé nǹkan tó máa sọ fún àwọn ọ̀gá nìyẹn? Listen, you have been suspended automatically. You know what that means. Guess what? Gbàdúrà dáadáa kí bọ̀bọ̀ tó wà ní coma yẹn kó má kú, because tó bá kú, you know you have another thing coming. Ó máa pẹ́ lẹ́wọ̀n gan-an.
But you can, ma, you can speak for me. You know, I'm diligent with my work. Don't you mistake me.
Speak for you? How am I supposed to speak for you in a situation as grave as this? Tell me, how? I am disappointed in you. You are in for it. You know the implications. Ẹ̀wọ̀n ló fi ló máa fi gbára. I don't know how you can be so.
Ma, don't you?
Pẹ̀lú mi! Pẹ̀lú mi! Ṣèyí! Pẹ̀lú mi! Pẹ̀lú mi!
I've been trying to call you. Mo ti jà nọ́mbà ẹ̀yìn àti ìyàwó yìí. It's not reachable.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti ṣáìdì.
Ibo lẹ lọ. Ẹ padà bá ìgbà mi.
Ẹni sùúrù, kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́ni fún mi lówó ni.
Ẹni tí wọ́n máa fún yín lọ.
Ẹ nígbà táwọn obìnrin lọ, ṣé káyọ̀ wà lọ ni.
Word wo ni mọ́mí wa?
Work 3.
Alright.
But doctor ní kẹ́ yọjú sáwọn kẹ́ tó rí mummy.
Ṣé doctor wà lọ́fíìsì? Thank you.
Mr. Bankole, kidney failure ni mọ́mì ní. Mọ́mì dẹ̀ wò pé àwọn ti dàgbà. Bẹ́ẹ̀ ni, kidney failure. Wọ́n wò pé tọ́lọ́jọ́ bá dé, ó ti dé, pé àwọn ti dàgbà ń tàwọn.
So, ẹjọ́ kidney failure lọ nílé ẹ̀ sọ fún mi. Ah, ṣé kidney failure gẹ́gẹ́ bí headache ni? So mo sì ti ní irú ailment yẹn ẹ̀dẹ̀ as my family doctor, you didn't think it was right for me to know? Báwo ni mo sì ṣe máa ní irú ẹ̀sán tẹ̀ ní sọ fún mi?
Mr. Bankole, it's not our fault.
But you're my family doctor.
I know. Ṣé mo wípé àwa náà ní doctor patient confidentiality? Mọ́mì ní pé kí n má sọ fún yín. So èmi ò kò lè dédé pè yín kí n sọ fún yín. Mọ́mì ló wà in position to tell you.
But you're my friend, you're my doctor.
I know, I know. Ìgbà tí mọ́mì ti instruct mi sìn, òun ló jẹ́ kémi lè pè yín pé okay o, let's discuss.
What do we do now?
I need two options. Tá bá lè rí ẹni tí ó lè donate kidney láti ọ̀dọ̀ tí yín, ó máa ná wa ní ₦5 million. But if the donor is coming from us, ó máa ná wa ní 15 million because ẹni tó fẹ́ donate kidney ẹ̀, ó máa gba ₦10 million.
Wait, wait, wait. Tí bá gbọ́ yín correctly, tẹ́ bá get donor fún wọn, it will be 15 million.
Yes, if the donor is coming from us.
But if it's from my side, it's 5 million.
Yes, sir.
Where do I get 5 million? See, doctor, God damn. It's the wrongest time ní kíní ìṣẹ̀lẹ̀. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ ni wọ́n ti freeze accounts mi.
Ah, kí ló ṣẹlẹ̀?
That's something personal. Ọ̀rọ̀ ṣẹ́ nìyẹn. But where do I? Okay. I'll donate my kidney. Màá fún wọn tèmi. But I need you as a friend to do me a favor. Ẹ kì í tọ́ bọ̀wé. You know me very well. You know my profession. Mi ì jẹ́ yín lówó rí, mi ì jẹ́ tó lè jẹ́ yín lówó. Whatever you're going to do in your power, sure me, all I care is saving my mother's life.
Okay, I'm gonna carry out test on you right now. Tí ẹ bá fi táwọn kidney yín dẹ̀ wà okay dáadáa, then you can go ahead and donate for your mom.
Right. Ẹ jọ̀ọ́. Whatever in your power, all I care is my mom's life. Nǹkan kan gbọ́dọ̀ ṣe wọ́n.
Okay. Right now?
Yes. After that, you go for me. Within a month, I'll make the entire payment.
Okay. 1 minute.
Ẹ kí ló ṣe yín? Kí ló ṣe yín?
Okay, ní sùúrù. Ẹ lọ kú Bankole. Ẹ wo ká máa yí òjẹ́ wọlé òun. Ó rò bóyá ní fún un lówó ni. Bẹ́ẹ̀ ni sà. Okay sà. Mo ní kẹ́ ní sùúrù, a máa fi ń lówó. Kò possible ká gbẹ̀yìn ká máa fi ń lówó.
Mi ò bá yín jà. Èmi ò bá yín jà. Ẹ ṣáà fún mi lówó.
Ẹ ní sùúrù. Bàbá Bankole dàbọ̀ nítorí Ọlọ́run. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀?
Sọ kó jẹ́ kí n wọlé mi.
Ṣé owó kan wà lọ́wọ́
Ẹ ó ní 5,000, ó yẹ kó 5,000 nínú owó tí mo pa fún ní ṣọ́ọ̀bù lánàá.
kò fún? Is that it? Move.
Látàwọn tí mo ti ń gbé yín 5,000 5,000. Mo lè ṣe kọ́kọ́, mo lè ṣe kọ́kọ́, bọ́ ẹlẹ́dàá mi máa dáa. Látàwọn tí mo ti ń gbé yín, wọ́n á fún mi 5,000 nítorí mo lè dá yín lù, kò sí wàhálà o. Ọlọ́run wàṣà.
Kí ló wá dé tẹ̀ ṣe báyìí? Kí ló dé tẹ̀ fi nǹkan báyìí pamọ́ fún mi? Kí ló dé tẹ̀ sọ fún mi? Bó ti wọ́ fún ẹ̀, ó mọ̀ ẹ́ ó mọ̀ nǹkan báyìí ṣẹlẹ̀, ó lè pè mí kó sọ fún mi.
Rárá sá, even last time tó ṣe wọ́n, mo try láti pull call through. Mummy fúnra wọn náà ló ní kí n má pè yín, kó má dá pé mò ń disturb yín.
Sọ wà happy pẹ̀lú situation tó wà sí.
Má bínú.
Mọ́mí.
Ẹjọ́ mi ni, èmi ni mo sọ wípé kó má sọ nǹkan kan. Nígbà tó jẹ́ wípé mo mọ̀ pé irú àìsàn tó ń ṣe mí tó ti lọ́rọ̀ kíndìnrín inú, Tó bá ti ṣàgbàlagbà, ikú náà ló pin ẹ̀. Ṣùgbọ́n dókítà mi kò wá jẹ́ kó yé mi wípé kí n má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ mi ṣe látúnṣe. Òun ni mo ṣe wá decide pé ọmọ mi láti gbọ́. Ìfẹ́ sọ fún ẹ. Èrò mi ni wípé kí n kú kókó gbọ́ pé mo ti kú rí.
Inú mi á dẹ̀ dùn bẹ́ẹ̀ kú. Before kó tó dé ibi tó wà yìí, màá ti fly in abroad. Wọ́n ti kí níyàn ṣe AIDS, kò ń ṣe nǹkan tí ò láìsí tí ò gbógun náà, wọ́n ti take care yín. Kò ní deteriorate tó yìí.
Ẹ máa pe dókítà wá fún mi lábẹ́rẹ́.
Ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ máa gbọ́, àtúnṣe ti wà báyìí. Ṣé mi mo bí ṣe dé ní dókítà ní pé kí n rọ̀hún náà, mo lè ti bá sọ̀rọ̀. Ó ní tí wọ́n bá rí donor, ẹni tó lè donate kidney, ṣọ́ mi pé 15 million ló máa take, 10 million for donor, 5 million for operation. Àmọ́ táwọn ò bá rí donor, ṣọ́ mi tí mi bá lè ṣe, owó hospital nìkan ló máa gba 5 million, ó dẹ̀ ti gba ẹ̀jẹ̀ mi. So good news ti wà, mo ṣe ó ṣeé ṣe kí n fún yín tèmi. Mo ti sign ìwé, kan yọ ẹ̀kọ́ nu tèmi, kò fún yín. Mi ì lẹ́lòmíì jù yín lọ, mi ì níyàá mi, mi ì ní bàbá.
Kọ́ mi. Kọ́ máa yọ.
Mọ́mí yẹn
Mummy, ṣe sùúrù mà.
Kọ́ máa yọ.
ẹ jẹ́ ìṣàlàyé. No, ó sọ fún kí mi wà perfectly fine. Tí bá tó pé èmi nìkan kọ́ ló ti nírú ẹ̀ máa ń kọ́kọ́ ṣẹlẹ̀ sí àwọn èèyàn ń ṣe. Ṣọ́ mi?
Jẹ́ kí mi máa lọ.
No.
Wọ́n lóye.
Mọ́mí ẹ farabalẹ̀ náà, ẹ má tún ṣe léyìí, ẹ má ẹ listen sí mi. Ẹ listen sí mi, ṣọ́ mi? Kò sí nǹkan tó máa ṣe mí. Ó ti ṣe test yẹn, ó ní pé mo wà totally okay. Mi ì mọtí, mo mu sìgá. Ṣọ́ mi? So mo wà fine. Wọ́n máa mú tèmi kan wá fún yín, Ọlọ́run dẹ̀ fún yín lálàáfíà.
Ọkọ mi, ọ̀fìn ilé ìjọba ìfẹ́ fojú sunkún ẹ̀.
Ṣé mi wá fẹ́ kẹ́ kú báyìí ni?
Ní sùúrù.
Ẹ̀mí ti dàgbà.
No, ẹ̀ dàda ẹ̀ tí dàgbà rárá. Ṣọ́ mi? Kò sí nǹkan tó máa ṣe mí. Ṣé ẹ̀ nígbàgbọ́ náà Ọlọ́run mọ́ ni?
Ti gbọ́.
Ẹ̀hẹ́n, so ẹ relax. So ẹ kà ṣe bẹ́ẹ̀.
Mummy, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ mà.
Ó ti tó, ẹ farabalẹ̀, má tún jẹ́ kí nǹkan mi tún ṣe yín jù báyìí lọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mummy, má kẹrù.
Please come in. Thank you. You can have your seat. Mo ń gbọ́ yín sìn.
Doctor, case Bankole is a very serious case to involve murder and robbery. Ẹ jẹ́ ká gbé lọ station wa.
Mr. Bankole.
Yes.
But ṣe rí situation tí Mr. Bankole wà right now, ẹ ní lè gbé wọn lọ. Because ẹ bá gbé wọn lọ, ẹ ó likely wọ́n dákẹ́ mọ́ yín lọ́wọ́ kẹ́ tó gbé wọn dé station yìí o. Wọ́n need the medical attention right now.
Doctor, doctor, ẹ má jẹ́ kí Bankole parọ́ fún yín. He's a well-trained military man.
I know.
Kó ṣùtẹ̀, kó má jẹun, kó má mumi. Fún ọjọ́ 3, ó máa survive. Tó bá yẹn dọ̀ pé wá need medical attention, we will attend to him ní medical center lọ́dọ̀ wa.
No, ẹ má jẹ́ àṣìbẹ̀ yẹn.
Doctor, doctor, tí ẹ bá jẹ́ kí n ṣiṣẹ́ mi, tí ẹ bá jẹ́ ká ṣiṣẹ́ wa, a máa arrest yín fún obstruction of justice.
Ẹ kọ fún wa ní details.
A lè máa close down hospital yìí.
Ara mi ti yá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀kú àdúrótì. Ó gbà pé ojú àpá yẹn nìkan, ojú àpá òde lè jojú ara kó jiná ló kù. Ah, kí ló ṣe ẹ́?
Mọ́mí, wàhálà wà o, wàhálà wà o.
Kí ló fa wàhálà? Kí ló ṣẹlẹ̀?
Mo dábàá kọ́lé ni.
Kí ló ṣọmọ mi? Ṣọmọ mi ti kú ni?
Rárá, ẹni sùúrù mọ́mí, bọ̀dá Bankole òkú. Àwọn ọlọ́pàá tí wàá mú bọ̀dá Bankole lọ. Wọ́n ní wọ́n dáràn níbi iṣẹ́ kó dẹ̀lẹ̀ mẹ́yàn lọ. Ọlọ́pàá tí wọ́n lọ. Ọmọ mi ní sùúrù.
Ọlọ́pàá mọ́ mi.
Mọ́mí, sùúrù.
Ọmọ mi, ọmọ mi dà.
Mọ́mí, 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 dókítà, mọ́mí, ah, dókítà.
Officer, mo pe ọ́fíìsì yín nítorí mo ní àwọn information kan tí mo fẹ́ pass across.
Yeah, but doctor, mo decide láti wá rí yín one on one for some reasons best known to me.
Okay, the problem now is Mọ́mì Bánkọ́lé ti kú.
Fuck.
I'm telling you. Mo dẹ̀ need láti pass information yìí sí Bánkọ́lé because Bánkọ́lé needs to know pé ìyá òun ti kú so that he can instruct me on what to do.
Doctor,
Yes.
I will pass the information to Bankole.
Thank you.
But ẹ lè rí Bankole. Ẹ mọ̀ pé Bankole wà under investigation.
I know.
Ẹ lè rí. I will suggest you get one of his family members. Kẹjọ sọ, so wọ́n á lè sọ nǹkan tẹ́ máa ṣe fún yín nípa òkú ìyá ẹ̀.
Bánkọ́lé nìkan nìyá yìí bí. Déwùnmí tó máa ń tẹ̀lé ìyá yìí, ọmọọṣẹ́ ni ó jẹ́ sí ìyá Bánkọ́lé. So Déwùnmí àti Bánkọ́lé nìkan ni mo mọ̀ mọ́ ìyá yìí. And Déwùnmí bá ṣe sọ̀rọ̀ yìí, I can't find her.
Doctor, I'll do you a favor.
Thank you.
Màá try kí Déwùnmí yọjú sí yín. I will find her. But ẹ lè rí Bankole.
There's nothing you can just like, you know, he should be there for the mother.
Dr. Osiyemi, I'm very sure you have one or two policies in your medical line taking review somewhere young.
Yes.
Same here. You cannot see Bankole for now. There's nothing I can do.
Okay.
But Emari Dewumi,
Ṣé kí n máa expect call yín sí ni àbí you will come back and see me?
I'll call you. Emari Dewumi. Would that be all?
Yes. Yes.
Thank you, doctor.
Bankole, what is wrong with you? Why are you being so adamant? Kí ló ń ṣe? Look, òkú ò farapamọ́ fẹ́ni tó bá máa wẹ̀. Everything is out. Bó ṣe clear gbogbo ilé ẹ̀ tó lọ tọ́jú àwọn ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀ sí safe place. Bó ṣe plan everything, everything has been strategically planned and well executed. And it is all obvious. So you have to come out with it. If you want me to save your neck or reduce the consequences of what you are going through, you have to come out to me plain. What is going on?
Ma, how long have I been working with you?
Are you asking me that?
10 years. Mi ò late débi iṣẹ́ rí débi pé mo purọ́ kan fún yín rí. I know nothing about this. Listen. Mi ò mọ̀ kankan.
What are you talking about? Are you still insisting on this?
You have never doubted me. Why now? I don't know what is going on with me. Mi ò mọ̀ nípa kíní yìí.
Why are you feigning ignorance?
At this stage of my career, I would do this? I'm only a step away from your rank. Why would I do this to sabotage everything I've ever worked for?
So that's still your stand. You're not going to come out with the truth.
This is the truth.
That is not the truth! Bankole, listen. I want to help you. Mo fẹ́ help ẹni. And this is because of the relationship we shared. But obviously you don't want to help yourself. Oh, fẹ́ help ara ẹ. You're still insisting on this. But everything to our clear is clear cut. It is clear cut that you did this thing. Whatever reason you did it, you're not coming out with it. So what is wrong with you?
I didn't do it.
You didn't do it.
No.
Don't tell me that. Look at this whole thing. I'm disappointed. Ah, ó ṣe mí láàánú fún ẹ.
Ma. Ṣé o bá rìn ṣe? Ẹ̀yọ́ àwọn àti ẹ̀kọ́ fine fine ìgbà tó bẹ̀rẹ̀ sí máa fẹ́ mi ló tó fine báyìí.
Ṣé bí wọ́n ṣe rí nígbà tẹ́mi fẹ́ ni?
Ah, ṣé èmi tó yẹ pé gbọmọgbọmọ ló ń pè mí nígbà tí mo wà ní school.
Ìwọ ò rí bí wọ́n ṣe rí ni. Ta ló ń tàn ẹ́? A jọ ń tọ́jú ara wa ni. Mo tọ́jú mi, mo tọ́jú.
Yeah, ṣé o bá rìn ṣe?
Ó dẹ̀ fẹ́ máa ṣáì. Stop it jọ̀ọ́.
Try, o try, but fẹ́ mi fine báyìí.
Kí ni? Ta ló ń tàn ẹ́? Ta ló ń tàn ẹ́ náà? You're too full of yourself. Leave me alone. Ó dẹ̀ bú mi.
Okay, àjọ fine náà. Yeah, baby. How are you?
Leave my husband alone. Fọ́kọ mi sílẹ̀. Kí ni?
Kí ló dé?
Dad.
Every time tèmi àti ẹ bá ti wà báyìí, wọ́n ṣáà máa wá nǹkan kan láti
But Mommy, you've been
Ẹ
distract wa ni.
talking to him since now. I need his attention too.
And so, is he your husband?
He's my daddy, and you're my mommy too.
Leave my husband alone.
filẹ̀ filẹ̀.
No, I want to talk to my daddy.
My husband.
Ooo, ó parí, ó parí o.
Oh, I want to talk to my daddy.
Ẹ má jà mí lápá o. Ok, ó mọ nǹkan. Ó mọ nǹkan tó fẹ́. Lọ mú fóònù mi wá.
Oh.
Transfer mi.
No, Daddy, I want to talk to you. I need your attention too.
The only talk is money, is money. Ṣojú owó lọ ni.
I know, I still want to talk to you.
Ó yá, lọ mú fóònù wá, lọ mú fóònù wá, lọ mú fóònù wá, lọ máa ṣe transfer fún ẹ sí.
I need your attention. Mom.
What? Ìwọ ló ń bàjẹ́.
Filẹ̀. Ṣé ìgbà tó wà ní èjẹ, tó wọ̀ wà ní èjẹ, ó fáìn tó yẹn?
Ta ló ń tún ẹ?
Ṣòrí favour tí mo ṣe fún ẹ?
Ó máa dúpẹ́ pé mo produce nǹkan tó fine bẹ́ẹ̀ yẹn fún ẹ.
Ó parí. Ta ló fún ẹ nǹkan tó produce?
Ṣé ìwọ lè dá ṣe ni?
Ta ló fún wọn nǹkan tó produce?
Ìwọ ò ṣe gbé fúnra rẹ̀ kó bí kó fine bẹ́ẹ̀ yẹn. Mi lè jọ.
Múyìwá! Múyìwá!
Yes. What do you want?
Múyìwá, I'm ready to cooperate, okay? But do me a favor. I need to see my mother's grave. I can return see ìyá mi sí ìjọ torí Ọlọ́run.
Bankole,
Please.
I will have to talk to the boss about it. I can't do it on my own.
Make it happen, please.
I'll give it a shot. Bankole.
Don't doubt me. How many years have you served under me?
7 years.
If I've never needed you, this is when I need you the most. Múyìwá, mo láti lọ wá ìyàwó mi àtàwọn ọmọ mi. Set up ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi yìí, ṣé ò rí ni? I need you to help me. I need to go. I need to go.
Bankole, if I'm letting you go now and it backfires, you're on your own. I respect family.
Trust me.
Oh. Oh.
Kí ló ṣẹlẹ̀?
Oh.
Bankole!
Where's Bankole?
Bankole hit me from behind!
Yes!
Ojúmọ́ o, ojúmọ́ rere tó mọ́ èmi àti rẹ lénìí. Èyí ni àkójọpọ̀ ìròyìn tó wá láti iléeṣẹ́ wa Samnet Creation Television. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ará ìlú ti gbé òṣùbà sàdánkátà fún ọba Láìlúwà kan ní ìpínlẹ̀ Kwara, Ọba Mufutau Gbàdàmọ́sí Èṣùwọyè Ọlọ́fà ti ìlú Ọ̀fà, gẹ́gẹ́ bí iṣẹ́ ìdàgbàsókè tí wọ́n ń gbé ìlú náà ṣe àti àwọn agbègbè rẹ̀. Ọwọ́ ṣìkún ọlọ́pàá ti tẹ àwọn ọ̀daràn 10 tí wọ́n ń ṣọṣẹ́ lópòpónà Ìmọ̀ta sí Àgbọ̀wá ní agbègbè Ìkòròdú. Ní ọ̀la ni ìjọba yóò fi ojú wọn ba ilé ẹjọ́. Ìjọba ń wá ọ̀daràn pọ́nbélé tí orúkọ rẹ̀ ń jẹ́ Bánkọ́lé Àlàbí.
Níkẹ́! Adéníkẹ́!
Gbogbo ẹnikẹ́ni tí ó bá lè ṣe bí a ṣe lè Ọ̀gbẹ́ni náà àbí tó bá bá wa kẹ́fín Ọ̀gbẹ́ni Bánkọ́lé Àlàbí, ìjọba yóò fún ní
Orí wà wù nǹkan.
Èmi náà ṣe ká lórí social media sí mi.
owó mílíọ̀nù 5 náírà.
Bánkọ́lé lè ṣe nǹkan tó sọ yìí.
Ẹnikẹ́ni tí ó bá bá wa kẹ́fín Ọ̀gbẹ́ni náà kí ó pè wá sí orí aago tí a pè sí ojú amóhùnmáwòrán tàbí kí ó kàn sí iléeṣẹ́ ọlọ́pàá tó bá súnmọ́ wọn.
Èmi náà ń wò ó. Báwo ni ẹ ṣe máa jẹ́? Wọ́n máa ṣe irúṣẹ́ bẹ́ẹ̀ ni wọ́n máa náwó bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ dá mi lójú pé ìwọ nìkan kọ́ ni girlfriend tó ní. Ẹ máa tó bíi márùn-ún torí ó dà pé ó láìka àwọn tó bá ti rí ní ẹrù àyà báyìí wọ́n máa ranjú kiri ni ìwọ nìkan kọ́ ló náwó fún.
Eré bọ́ọ̀lù. Ikọ̀ Super Eagles Nàìjíríà figagbága Black Star.
Ó lè aṣọ́lé ló ń jà tó tún wá fine wọ́n tún wá lórí burúkú ni bọ̀bọ̀ yìí.
Bánkọ́lé lè ṣe nǹkan tó sọ yìí. Ọlọ́run, Ọlọ́run, Bánkọ́lé lè ṣe mú mi dáadáa.
Madam, I need to use your phone. Thank you. Hello?
Yeah, who is this? Ah, baby, baby. Èmi ló ti wá ẹ̀. Mo ṣe ká nǹkan tó lórí social media, even mo ṣe ṣó ẹ̀tọ́ lórí TV ni. Mo mọ̀ pé ò lè ṣe, baby, mo mọ̀ pé ò lè ṣe. Ìyẹn onídòwò àbí ìyẹn ò ṣe problem. Bí èlò, màá mú wá báyìí. Mo mọ̀ pé bí náà màá ti máa pa ẹ́. Àmọ́ wò pé o, màá sóúnjẹ wá fún ẹ. Màá wá báyìí ẹ́. Má worry, má worry. Ok, màá send address ibi tó ti máa bá mi. O gbọ́, jọ. You know I love you. Take care. All right, darling. Okay. All right, darling.
Tó bá dìde ń bẹ̀ tí bá fi ọwọ́ sí gbá àyà ẹ̀, àyà tó wú gègé òṣìṣẹ́, ó máa parẹ́ òní ríran ni. Ó ṣe wá rìn di òun ọpọlọ báyìí ṣá. Ó dé jára ẹ̀. Ah, ìwọ lọ Níkẹ́, ṣé èèyàn fẹ́ lọpọlọ, èèyàn fẹ́ kọ́rọ̀ síbẹ̀ ni?
Ṣẹlẹ̀ náà.
Torí wọn ló ń sọ tábàṣọ tàtàtà àrẹ́gbẹ̀gẹ̀ wọn bẹ̀ kiri kan o. Owó tó ń san kò lè rí san mọ́. So opportunity lè fún wa. Ìwọ máa wọrí, èmi máa sìn ẹ, máa sìn ẹ, èmi fúnra máa pọ̀ ọlọ́pàá, ìbọn mo lè lo fóònù ẹ torí èmi ni máa gbé. Máa kàn sọ fún wọn pé ẹni tẹ́ ń wá á ti rí o. Ọlọ́run ti ṣe, òwò ní wọ́n máa send address ẹ̀, á wá bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá dẹ̀ mú, àwọn ìjọba dẹ̀ fún àwọn 5 million. Ṣé tá a bá fi sanwó ọbí ọdún 2 sí ọdún 3, ṣé ládọ̀dọ̀ á lè wa kò lè? Má ṣe ọpọlọ orí ẹ̀ kalẹ̀ kó wake up.
Èmi ní ẹ sáré kó gbọ́n ẹrù. Ok, Adúlẹ̀. Ok. Oríṣiríṣi ní ìsìláàtì ẹ̀ máa ń rí lórí àwọn kìíní ìgbọ̀nsẹ̀. Ah, wanted ke. Aláyé tí mo gbére. Ah, ẹ gbà mí, ẹ gbà mí. Kọ́mọdé Bánkọ́lé 5 million. Fẹ́ni mi tọ́mọ tó wà. Yé! Ìdáná. 08025754212. Hello, sir. Good day, sir. Yes, sir. Yes, sir. Mo rí news kan lórí internet ní sir nípa ẹ̀ ń wá Commander Bankole. Bẹ́ẹ̀ ni, sir.
Èmi mọ ibi tó wà sà, mo mọ bẹ̀ sà. Mo lè pa á fún yín. Mo mọ ibi tó wà sà. Bẹ́ẹ̀ ni sà. Ok, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. Èmi wà ní kìlómítà 28 báyìí. Ṣe rí tẹ bá sọdá sọdá sáì bẹ́ẹ̀ nígbà ń lọ sọ́nà Ẹ̀pẹ́, ẹ máa rí ibi tó ti ń ṣe POP. Bàbá ẹ kàn dúró dè mí bẹ́ẹ̀. Gbogbo information ni máa fún yín. Everything sà. Google lorúkọ mi sà, Google Uber ni mo wà. Ibi tí mo wà ò jìnnà síbẹ̀ rárá, ẹ̀yẹ kan máa bọ̀. Tẹ́yìn bá ti ń bọ̀, ẹ máa bá mi bẹ̀, mo ti wà ń bẹ̀ already. Ẹ bọ̀ sà, tẹ́ bá ti ń bọ̀ sà, tẹ́mi bá ti fún yín ní information, ẹ̀yin náà bá mi mú táńṣó tèmi náà dání. Ṣe understand? I give, you take. Ṣé ti yá wa? Kò ní séwu, gbogbo information, everything, ọwọ́ mi ló wà, ọwọ́ lórí mi. Mo ń bọ̀ sà, mi ní pẹ́.
A kò fẹ́ wá sure pé nǹkan tẹ́ pè wá nítorí ẹ̀ ó jẹ́ ní o.
Ẹ wò ó jẹ́ ní o, ẹ ní problem, but on one condition. Ẹ wo, mo fi tí ara mi gbọ́ o, tíjọba sọ pé ẹni tó bá rí Bánkọ́lé wọ́n máa fún 5 million. Mo fọlọ́run bá bẹ̀yìn o, àdéhùn làdéhùn, ẹ jẹ́ amádéhùn ṣe. Owó yẹn gangan ló wà important mi. Girlfriend ẹ gangan ni ó pè é, bẹ́ẹ̀ ni.
Owó yẹn kọ́ ni problem. He called you.
Yes.
Number one, kí lẹ jọ sọ? What did you tell him? What did he say to you?
Ẹ wò, tí ò bá lè sọ̀rọ̀, èmi máa sọ̀rọ̀ torí gbogbo ẹ̀ ṣojú mi. Ìgbà tí yẹn fi mí lẹ̀ wò, ìgbà tí yẹn pè, ó sọ fún mi pé ebi ń pò òun, kò sówó lọ́wọ́ òun. Òun wá promise pé òun máa gbóúnjẹ wá, òun á tún mú owó wá, wípé ó wá send address ibi tó wà gangan tó máa ti wá bá òun ti send address bẹ́ẹ̀.
Yeah, madam, ibi tí ẹ fún wọn ní àdírẹ́sì ẹ̀, àjọmọdé bẹ̀ ni. A máa lò yín as bait láti get ẹ̀.
Kí ni? Ah, ẹ wo ọ́fíìsì ìfìyẹn lẹ̀, ìgbà tí ò ya wèrè kò ní lọ bo wọn bí ìyá ẹ̀dá tó bá ti ń lọ wájú bá ẹ fọkànbalẹ̀, ẹ̀yin lẹ́ máa ti máa rè mí. Ẹ mọ nǹkan tó ṣe kókó jù, nǹkan tó ṣe kókó jù. Ẹ wo, àbòsí àtirọ́ ni mi ìfẹ́ o, mo yé ìtìrú èèyàn bẹ́yẹn o, torí mo dẹ̀ mọ̀ èèyàn ọlọ́pàá ìgbà yẹn làwọn adébẹ̀ sílẹ̀ máa sọ pé ẹ 2.8 lówó èèyàn, 5 million lọ́pẹ́ o. Ẹ tẹ̀ máa wọlé lọ́wọ́ tí mo wà, ẹ wò mí ìfẹ́ cash transfer ní kẹ́ṣì. Àkáǹtì tèmi tẹ̀lé mi máa lò.
Ẹ mú adé bẹ̀ jà lọ.
Kí mú yín débẹ̀. Ẹ mọ̀ èmi á bá kó bàtà wọ bàtà níṣó wà ló ń wá bí mi á máa wà lẹ́yìn. Ó ní ìdá sí léjú kankan nílẹ̀ mú bí trust ẹ̀ mú fura sí ẹ̀. Àfojú rẹ̀ ní kiri, ọkọ̀jọ́ rẹ̀ kiri. Ìwọ kẹ́ èmi ò trust ẹ̀ torí wọn lọ wà á kú ẹ̀kọ́ tó lọ tẹ̀sán báyìí pé àwọn èèyàn ti ń bọ̀. Kí ni problem wọn kẹ́ ẹ̀ náà? Ẹ fi mi ṣe bẹ́ẹ̀ síbẹ̀ yẹn, kí ló fẹ́ láti wá sí ọ̀pọ̀ yẹn tí àwọn ọlọ́pàá pẹ̀lú mi? Ó lè sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ tó trust tẹ́lẹ̀, ó tún aṣọ tẹ̀lé tí ò ní trust mi mọ́.
Àgbà mi kẹ̀, ìwọ náà ti la àwọn tí ń sọ̀rọ̀. Wá dúdúdúdú farabalẹ̀, ta ló fún ẹ light? Ṣé Samson Kuti ni àbí Samson Kògbẹ́lẹ̀gbẹ̀? Are you mad? No, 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 o ti ń sọ̀rọ̀ sí i. Okay, mo oh fine, mo ti là ẹ́ lójú àbí ẹnu ẹ ti gbọ̀rọ̀, ìwọ náà ti ń sọ̀rọ̀. Kí ni kọ́tà ń sọ tó ń dùn mí lẹ́nu? Àwọn 5 million, ẹ sọ pé ó trust, ó trust, ẹ ọlọ́kọ̀ pẹ̀lú trust, fuck trust man, ṣé trust ló fẹ́ máa jẹ ni? Wọ́n kàn jẹ́ sọ̀rọ̀ fún ẹ o, tí wò bá ro tí tètè mi rò dé, mi rò kọjá tí wọ́n rò lọ. Torí 5 million yẹn, èmi ti pín. Inú 5 million tí mo pín gan, lọ́kàn ara mi mo ti ná 2.5. 2.5 yẹn gan, mo ti rò pé tó bá gbà, máa tún lè pé kó yá mi 300,000 pé màá tún padà ní. Àdé sọ̀rọ̀ sọ̀rọ̀ trust, ọlọ́kàn pẹ̀lú trust. Ah, ọ̀ṣẹ́ ni kẹ́ ẹ̀ mẹ́, ní kí o fọ́n bu, ah, o fọ́n bu, fọ́n bu, fọ́n bu, fọ́n bu. Ah.
Ó sick pẹ̀lú gbogbo wàhálà tó fi mí sí. Ṣé wàá fẹ́ gbọ́? Enough is enough.
Ṣùgbọ́n mi, kẹ́ni bọ́ọ̀dì yìí má pè mí sẹ́ni tì mọ́. Ṣẹ́gbọ́n mo ti bá kọ̀, ẹ má pè mí sẹ́ni tì mí ìfowó. Ẹ tó trust mi tẹ́lẹ̀, mo wá fẹ́ sọ mí lẹ́nu àwọn oṣù ẹ̀ nonsense.
Tí mo wọ̀ ìbá ti lọ rí mi, tó bá ti lọ rí mi, tó ti rí ọlọ́pàá. Ẹ ló bá kọ́lé. Kí ló tó ṣe báyẹn náà? Ó ṣe dáadáa. Ó dé dá mi dúró, dá mi dúró, dá mi dúró síbi tí mo ní kò ti bá mi náà. Okay, bó ló wà kí wá báyìí sí? Bó ló wà? It's just as if you need help. Bankole, kò ṣe mi mọ́, it's not my fault, please. Please, kò ṣe mi. Ah, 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 ah. Àfìgbà tó mọ ibà ayé mi jẹ́. Àfìgbà tó mọ ibà ayé mi jẹ́. Bankole ọlọ́dún lọ kọ́bọ̀ fọyán jalè báyẹn. Kí ni mo fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Ta lọ́lọ́pàá tó fẹ́ gbà mí báyìí torí Ọlọ́run ọmọ ẹ̀jẹ̀ báyé mi jẹ́.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ẹ, àfọwọ́fà ẹ ni. Ìyàwó ẹ òun ni igi lẹ́yìn ọgbà ẹ. Àmọ́ nígbà tó ti ṣẹ̀ ló ti padà lẹ́yìn ẹ. Torí bí gbogbo nǹkan ṣe ń dán fún ẹ, kò ṣẹ̀yìn ìyàwó ẹ. Ìgbà tó ti wá padà ń sìn, òun ló jẹ́ kí gbogbo ọ̀rọ̀ ẹ rí bó ṣe rí. Àmọ́ ohun tó lè ṣe kí iṣu tó dilẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ, á dà lọ bẹ ìyàwó ẹ, ó lè súre fún ẹ padà.
Are you the officer that I called?
Mr. Gogo.
The son of Gogo.
Oh, okay.
Actually, Sherry, mo mọ ibi tí Mr. Bankole wà.
Tí wàá ṣe wà mí báyìí náà.
Ṣe rí mo wò lórí íńtánẹ̀tì wípé ẹ̀ ń wá Mr. Bankole. Àti pé anybody tó bá rí Mr. Bankole ẹ máa fún 5 million. Ìdí mi ṣe wá ní.
Mú wa débẹ̀. Kárí Bankole. That's all.
Kò pọ̀, kò lè possible. Ẹ bá fẹ́ mi lówó, èmi á mú yín lọ síbi tí Mr. Bankole wà. But no money, no Bankole ni o.
Mr. Gogo, ṣé ó possible fẹ́ ra ọjà kan tó tí rí wá kówó lẹ̀? And moreover, tí gọ́ọ̀mẹ̀ntì bá promise yẹn kó máa fún ẹ lówó, wọ́n máa fún ẹ lówó yẹn.
Láì tó tá à ń wá nù.
Ẹ wo bí ṣe ní kan tá à ń sọ yìí yàtọ̀. Ẹ wo ṣe bí mi ṣe wà yìí, èmi ti kà business man lèmi. Bẹ́ẹ̀ sọ bí mi rí ọ̀rọ̀ 5 million sọ 5 million, èmi ti ná lẹ́ẹ̀ lájà o. Mo lọ tó pa tí bá ti ralẹ̀ yìí, màá san fíìlì ẹ̀, màá ṣe gbogbo ẹ̀. Tó bá yà mo lè ta 100 million, mo lè ta 50 million. Business man lèmi o.
Mr. Google.
Kí lẹ fẹ́?
Nǹkan tó fẹ́ fowó ṣe, nǹkan tó fẹ́ rà tó kàn wá, tó bá ti wù ẹ́ kí lè ṣe. Tèmi ni pé ibo ni Bánkọ́lé wà? Give me Bánkọ́lé.
Ẹ wo, give me money, I will give you Bankole. Ẹ má ẹ wo, ah, Mr. Madi fojú mi rí nǹkan gan. Ẹ mọ̀ nǹkan tó ṣe fún mi ni. Ah, ibi tẹ́mi ti lè rí bùsọ̀ mi rèé o.
Ẹ moreover, ó ní pé Uber driver ni ẹ.
Bẹ́ẹ̀ni.
Ó wà mọ́tò débi báyìí.
Ìgbọ́dọ̀ ìlà kan fi sọrí mi mọ́ yìí.
Okay, let's go.
Ọ̀hún bẹ́ẹ̀ bá fún mi lówó, èyí tí Mr. Madi ṣe fún mi, ọ̀yàn mi jẹ́ lákòókò, ẹ má lọ ṣe pàtó fún mi o.
Mr. Gogo.
Sá ẹ ká lọ, ìgbà mú yín lọ. Mo lè páàkì báyìí. Ṣé tí wọ́n páàkì báyìí? Àlàyé ẹ̀kọ́ bọ̀lẹ̀ lọ́kọ̀ lọ báyìí. Wọ́n wá nọ́ọ̀mù ẹ̀lẹ́kan tó wà ní mọ́tò pẹ̀lú ìyẹn wá fẹ́ jà. Kò búlọ̀kì ẹ̀ kó yà kó lè fẹ́ nílò ẹ wọlé kẹlọ mú sábà kó lè kẹlẹ fẹ́ lówó.
Mr. Gogo, You realize pé hospital ló mú wa wá?
Sá. Mo mọ èmi kan pé èmi kan mo mú yín wá bí ní hospital ni.
I have successfully wasted our precious time.
How? How? Báwo?
Ìwọ, I said it. Mo dá bọ̀bọ̀ yìí mi. Dá bọ̀bọ̀ yìí.
Ṣé you dá to me sísìn?
Mr. Gogo, this same hospital láti arrest Bankole kó tó escape wọn.
Sá.
Olúwa, Mr. Gogo.
Ẹ̀ka 50 èmi náà ti try náà. Ẹ̀ka 50 ẹ̀ náà. Ẹ mú àfi èmi náà mú à.
Kí ló dé tó bomi paná ìfẹ́ wa tó ń jó? Kí ló dé tó mú kó dòdò ìfẹ́ rẹ̀ dànù? Ó mú mi ròdò ìfẹ́ lóore pọn mi, ìkorò ìfẹ́, ìkorò ìfẹ́, ó korò bí ìjọ̀gbọ̀n. Oh, why did you betray my trust? Kí ló dé? Tell me why. Kí ló dé? You made me cry. Oh, why?
Mo mẹ́kó fẹ́ sáré get fruit ní junction. So tẹ́nibọ̀dì bá béèrè mi, sọ pé mo ò sí around, mo ń bọ̀, máa bẹ̀rẹ̀ fruit bọ̀.
Kò sí wàhálà.
Irú èwo lo fẹ́?
Ẹ mọ̀ pé mo like fruit.
Èwo lo wá fẹ́?
Ẹ bá wọn rẹ omi bọ̀.
Irú omi wo?
Ó ti yé yín náà.
Ó ní ìranù ẹ̀rẹ́ ni.
Lábẹ́lẹ́ ní kẹ́ra o. Ṣé o? God bless you.
Good afternoon.
Good afternoon.
Ẹ jọ̀ọ́, ẹ à ń béèrè Déwùnmí láti bọ̀. Èmi ni boyfriend ẹ.
Ẹ̀gbọ́n yìí ó ga fún yín o. Ẹ làwọn láti jọ ẹ. Na you, na you. Ẹ kí ló ṣẹlẹ̀ o?
Ẹ afẹ́ rí Déwùnmí ni, ẹ jọ̀ọ́.
Kò wá sí around báyìí o. Kò sí around báyìí. Ó ṣe lọ di ATM. Ó ní tóun bá ti kúrò nídìí ATM, òun máa lọ ra fruit.
Okay, sorry. Ibo ni nearest ATM? Ibo ló wà ní báyìí?
ATM pọ̀ mi báyìí o. Ó pọ̀ gan-an.
Ẹ ok, fine, ní tiẹ̀ máa pọ̀ lóòótọ́. Níbo ló ti lọ ra fruit yẹn?
Jerry, tó bá ti jáde sí junction yìí báyìí, kẹ́ turn left, ẹ máa ti rí man kan ó ń ta fruit. Ibẹ̀ ló wọ́n ti ta fruit yẹn. Ẹ̀yin gan lè ra fruit ńbẹ̀ gan. Ẹ lè ra fruit ńbẹ̀.
Kí ló kọ yín?
Orúkọ mi ni Mẹ́kó, the original Mẹ́kó.
Mẹ́kú. Ẹ kí n bá yín wà o.
Ẹ kó mọ̀. Ẹ ẹ̀gbọ́n.
Fi di bọ́dí mu.
Ayé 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 tó bá díẹ̀ ẹ jẹ́ o. Ilé náà èèyàn máa Fi pọpẹ́ o. Ẹ bá mi wá ọmọ yẹn o. Iná fẹ́ ṣe nǹkan o.
Sorry, I'm asking after a lady. They will this estate here. One of your customers.
Customer tó pọ̀ o. Ọ̀dẹ́wùmí,
Ọmọ tó ṣọ́dọ̀ màmá naval officer yìí.
Òun ló ní ọ̀gẹ̀dẹ̀ yìí. Ó ṣẹ̀ṣẹ̀ kó mi sí olóhùn ń bọ̀ kó lọ lo ATM pé òun máa gbé ọ̀gẹ̀dẹ̀ láìpẹ́ yìí.
Èmi ni boyfriend ẹ̀.
Ẹ̀yin lẹ́ ń jẹ́ kẹ́yẹ. Ẹ̀wọ̀n tiẹ̀, ẹ̀wọ̀n tiẹ̀.
Ẹ máa dúró dé mbẹ̀ yẹn má ti dé ẹ̀kọ́ tó.
Ókè ẹ̀ máa tó lè ìdààmú sí wàhálà.
Màá dúró dé. Ó ṣe.
Ẹ̀gbọ́n kẹ́tọ́ lè máa ń ṣe ẹ̀yin náà. Ẹ̀yin lẹ́ ń gbádùn ọmọ yẹn. Ẹ̀ mo ti lọ sójà o. Mo mẹ́rin ta náà. Mo máa ń ṣàyẹ̀bẹ̀ fún. Ọ̀dẹ́wùmí. Ọ̀dẹ́wùmí kọ́ ló máa ń jẹ àwọn ọ̀gá báyìí.
Calm down, calm down.
Hold on!
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
Calm down.
Farabalẹ̀, kò sí kò ló máa ṣe farabalẹ̀.
Déwùnmí. Déwùnmí. Ní sùúrù. Stop fidgeting. I problem pẹ̀lú ẹ̀ now. Now, nǹkan tá a lè torí ẹ̀ wá ẹ ni wípé doctor sọ fún mi wípé o ti kú lọ hospital wọn rí ẹ mọ́. We have no problem with you. Bankole ta bá ní issue, a ti ń sọ̀tẹ̀ pẹ̀lú ẹ̀. I'm a free in no time. So, lọ rí doctor, nǹkan tá à ń wá ẹ fún nìyẹn.
Kò jù bẹ́ẹ̀ lọ. Calm down. Where your slippers?
Get her bag. Ó ti tó, ti tó. Where's your bag?
Where's your bag? Where's your bag? Where's your bag?
Get her bag there. Get her bag. Má fara balẹ̀, stop doing this. Aṣá àmẹ́. Are you fine? Déwùnmí, Déwùnmí, Déwùnmí. Lọ rí doctor.
Tomiwa, I have been under Bankole's command for good 7 years. Bankole is the most upright man I've ever met. See, Bankole, mi ever ṣáájú èdè fi ṣe rí. Sometimes I wonder, ṣé bọ̀bọ́ yìí máa ń sick ṣá? Mo máa ń feel pé kò kí ń ṣe èèyàn, robot ni bọ̀bọ́ yìí. I think something is wrong somewhere.
Múyìwá, opinion tí ẹ ló sọ yẹn. Reason with me now.
Okay.
Tí kò bá ń ṣe Olè tí ó jẹ́. Did you see anything in his house when you get there? Kò tán síbẹ̀ o. Ìyàwó ẹ̀dá, ọmọ ẹ̀dá. Come to think of it, ká ní kò ń ṣe ìyá ẹ̀ tó wà nínú hospital. Ṣé o bí Amárí Bánkọ́lé mọ́ ni? He is a professional. He was well trained. So, wíwí tó ń sọ yẹn, opinion ti ẹni o. Opinion ti ẹni.
I agree with you pé opinion mi ni. But Tọ́míwá, kò sí setup náà láyé yìí tí kò kí n look real. Because tí ó bá look real, how do you believe? How do I believe? How do we believe? Tí wo kíní ò bá ṣẹlẹ̀, ẹ́ òní máa sọ̀kọ́ tó ń sọ yìí nípa Bankole. But I'm still saying, jẹ́ ká fún ní benefit of doubt.
Benefit of doubt.
Yes.
Ìyẹn máa le fún mi o. Ó máa le fún mi gan. Ó point by sí Bankole ni. How do you want to beat that? How?
Tomiwa. Tomiwa. I get your point.
Bankole! Bankole! What's wrong with your phone? Kí ló ṣe? Are you okay, Bankole?
Ma.
Kí ló ṣe? Ó ti pè directly náà. Mo get ẹ̀ lẹ́sẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó gbé, ó kàn ring ni.
Láyé bàjẹ́ lánàá ni ma.
Ó bàjẹ́ lánàá. Anyway, ìwọ ló assign ní rubber bullet fún àwọn new recruits tán lò ní shooting ground. Ṣó mọ̀ pé ìbọn yẹn wọ́n lọ fi real bullet sí, wọ́n dẹ̀ lọ fi rob microfinance ní àná.
What?
Did they sign it back in after they took it out?
Mama, I'm a commander now. Lieutenant ló ń sign ìbọn kì í ṣe mi.
Oh, yes. I didn't even think about that.
But ẹ dúró, ẹ sọ pé wọ́n ṣe kí ni?
They went to rob a microfinance bank and two of them are dead because àwọn ọlọ́pàá náà wọ́n.
They rob the bank.
Bẹ́ẹ̀ni, one of them is unconscious as we speak.
Méjì kú.
Yes.
Ẹ̀yọ̀ kan wà ìkọ́mà.
Bankole ṣe wà okay.
Yeah, totally. Lieutenant ni, lieutenant èmi kọ́ mo sign ìbọn.
Okay, that's good. Anyway, congratulations once again on your promotion. Òun láti wẹ̀ fún mi o.
Sure, ma.
I trust you. Jẹ́ lọ bá lieutenant.
Ọkọ mi ló pè. Hello, ọkọ mi olówó orí mi.
Hello, hello, mami.
Congratulations, a kú oríire, oríire ńlá ni. Ah, inú mi dùn. Mo ti sọ fún ìyàwó ẹ̀ pé tó bá ti di weekend báyìí, à ń bọ̀ wá ṣe àjọyọ̀ ni. A máa ń ṣàjọyọ̀ ẹ̀. Promotion ńlá ni. Ah, tó promote ẹ lójú ayé mi tí mi ò tí kú. Iwájú náà ló máa máa lọ òní lẹ́yìn lágbára Ọlọ́run.
Ẹ ti mami, mami, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ẹ mo ti gbọ́, ẹ ń bọ̀, kò sí problem, but ẹ dúró, mami, ṣé ẹ wà okay?
Kò sí nǹkan kan tó ṣe mí o. Ah, dáadáa ni mo wà, ṣákáṣáká lára mi dá. Kódà mo yìí lọ sí hospital jẹta, doctor jẹ́ kó yé mi wípé gbogbo tẹ́sì táwọn ṣe fún mi, everything is okay. Ah, ó yẹ kó mọ̀ ìyá tó ní. Mo mọ̀ pé mi ò ń fi check up ṣeré, every time bá lọ sọ́dọ̀ doctor mi.
Bí nǹkan kan bá ti ń ṣe mí, mọ̀ pé màá pe dókítà mi ni. So kò sí nǹkan kan tó ṣe mí, mo dúore. Ìyá ẹ̀ dúore tó bá rí mi gan pàápàá inú mi dùn, mo ń dúpá jùsẹ̀ bí ni.
Mo kò sí problem, màá máa retí, màá pè padà sí.
Ẹ ó dà, kò burú, mo ti gbọ́. Ó dàbọ̀ ọkọ mi, ẹ ṣé.
Congratulations, ma.
Ó jàre, ẹ ṣé. Ní ìgbà méjì 9,000, méjì jẹ́ 10,000.
Mo ti gbọ́ ma. Mo ti gbọ́ ma.
Tó bá láwọn tó fẹ́ bá fowó kún, tó bá ti ta 9,000, ṣáà fi 1,000 mi sí wọ́n kọjá mi níye.
Mọ́mì, ńláńlá ẹ márùn-ún ló kù ṣá, àwọn kéékèèké yẹn ló ṣe.
Ẹ mo rí, ẹ ojú òdùn mi mo rí. Ẹ ṣé, ó jàre.
Okay, ma.
Mom! Mom! Your phone is ringing. Dad is calling. Mom!
Ibo ló wà báyìí?
Mo wà nílé.
Ó wà lé. Ṣèyí ńkọ́?
We are fine. Ṣebí lè lo fi mí lẹ̀ sí láàárọ̀.
Má bínú, má bínú, má worry, má worry.
Eh, okay.
Everything wà okay, àbí?
I'm fine.
Ó mọ baby, ó mọ nǹkan tó bá ṣe ń sìn ẹ, mo fẹ́ pè é ní video call kan jẹ́ ìrìn mo fẹ́ wà ṣe.
What is it now?
Baby.
Hi, Daddy.
Hello.
How are you?
Má bínú, má bínú, mo gan, inú mi gan dùn ni.
Come home now. I'm missing you. I want you to come home.
Mo ń bọ̀ ní sùn, yẹ́. Ẹ má rí bàbá pẹ̀ Lisa.
Love you, Daddy.
All right. Love you more.
Sorry, no, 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 you listen to me. Jẹ́ kí ni jẹ́ last time tó máa ever pè fóònù mi mọ́. Mo ní kò yẹ kí ni jẹ́ last time tó máa pè mí. Mo ah. Mi ìfẹ́ mi there are no explanations. Do not call my phone again. Listen to me. Do not call my number again. Jẹ́ kí call tí mo ń bẹ̀ sọ jẹ́ kó jẹ́ last one tó máa ever pè mí. So o ṣáà mọ̀ tí mo jẹ́. Good. Ìwọ pé fóònù mi one more time tó bá ní ṣe tó bá ní gbàgbé ẹsẹ̀ pè mí lọ́mọ àlè. Call me again. Idiot.
Mom, I want us to go on vacation next week to Dubai.
When your daddy comes, you tell him.
No, you tell me now.
Onítèmi olómi
Bye.
ìyàwó mi, olólùfẹ́ mi, onítèmi
So, Dad, you didn't miss me, right? Mom.
Ṣé mo pé wọ́n ní tọkùnrin bá ń ga tó ń ga tó ń ga ẹ́ ìyàwó àtọmọ ẹ̀ ni ìyàwó ẹ̀ ni.
Especially me, the beautiful daughter.
Yes, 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 baby. We have to go on vacation, yeah? Yes, yes, yes. Come sit, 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 sit. I'm going to Dubai next week. My brother leave iṣẹ́, so we'll go to Dubai next week.
Wow. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní plan ẹ̀?
Mo kò plan ilé ní náà ni, ṣé kò dání?
Guess what, Daddy?
Yeah.
I was just telling her now that I want us to go on vacation to Dubai.
And we are going to go.
Oh, thank you, Daddy.
Thank you, Daddy. I love you so much. Mo ti pinnu lọ́kàn mi ó pé wọ́n ní màá bá lọ.